Welcome back. Kí ni hang lẹ́ẹ̀kan ní, ẹ má bínú.
All right, we need to slow down a bit.
Yeah.
Èṣù biribiri ẹ̀bọ̀ wí o, iwájú lọ́lọ́kọ̀ yìí wà mí lọ, ẹ̀yìn kan lọ́lọ́kọ̀ yìí wà mí lọ. Èmi ti mọ̀, mo ti mọ̀, mo ti mọ̀, mo ti mọ̀ yé o, èmi ti mọ̀, mo ti mọ̀, mo ti mọ̀, mo ti mọ̀ yé o, èmi ti mọ̀.
Bàbá mi Ayọ̀ Àìná, you're welcome. Adéṣewọ́n Adélàní ìyá mi, you're welcome. Let me share it. Ẹ share, ẹ share. You're welcome, mami.
Ṣù biribiri ẹ̀bọ̀ wí o, iwájú lọ́lọ́kọ̀ yìí wà mí lọ, ẹ̀yìn kan lọ́lọ́kọ̀ yìí wà mí lọ. Èmi ti mọ̀, mo ti mọ̀, mo ti mọ̀, mo ti mọ̀ yé o, èmi ti mọ̀, mo ti mọ̀, mo ti mọ̀, mo ti mọ̀ yé o. Ó yé mi, ó yé yé, ó ti yé gbogbo wa sí mi. Ó yé mi, ó yé, ó ti yé gbogbo wa sí mi. Ó ti ń yé, bẹ́ẹ̀ ló tún yé mi lórí àrírí. Ó ti ń yé wa, bẹ́ẹ̀ ló ń yé gbogbo wọn lọ.
Koiki International. You're welcome, sir.
Torí Òkìgbò má lọ má lọ. Ìyá Òkìgbò má lọ má lọ. Àwa ò lè ṣòwò káwa má má lọ ní.
Bàbá mi Abraham Mewila, you're welcome.
Àwa ò lè ṣòwò káwa má má lọ. Iṣẹ́ ajé wa làwa ń wá kiri. Ẹ̀rọ ojúra yé tàbẹ́ orí ibi wọ́n fojú sí ìrọ̀nà gbábẹ́.
Shakiru Azeez. Mo mọ̀ pé ibi tí mo bá dé màá yẹn máa bá mi débẹ̀.
Wọ́n lọ gbẹ́bọn wọn sórí ìta mẹ́ta.
Nítorí àwa.
Torí làwọn torí. Wọ̀nyí jẹ́ kí babaláwo wọn kó sinmi lálẹ́.
Nítorí àwa.
Torí ra wa, torí ra wa.
Ṣé ayé.
Wọ́n máa gbé bọ́ wọn ní òwò lọ́gànjọ́ òru sà. Torí ra wa, torí ra wa.
Ẹ káàbọ̀, ẹ kú déédéé ìwòyí, gbogbo ẹ̀yin bàbá mi àtẹ̀yin ìyá mi, àwa tá a wà ní ilẹ̀ Yorùbá, mo kí wa pé àkáàsán. Àwọn kan wà l'Amẹ́ríkà lénìí tó jẹ́ wípé àárọ̀ kùtùkùtù náà sì wà á kí yín pé ẹ káàárọ̀. Ẹ̀yin tẹ́ wà ní London, ẹ káàsán. Ẹ̀yin ará Jámánì tó fi dé Italy, tó fi dé Germany, gbogbo ibikíbi tẹ́ ẹ bá wà tó jẹ́ pé ọ̀sán ní kíkí mi dé bá yín. Ẹ̀yin tẹ́ ẹ dẹ̀ ti wà ní ìkóríta ọ̀gànjọ́ òru, mo mọ̀ kí yín náà. Àjíǹde ara yọ́ máa bá yín, ẹ ní ṣìrìn, ẹ ní tẹ́jú ilẹ̀ mọ́lẹ̀, yọ́ máa dáa fún yín ni o. Àṣírí ẹ̀kọ́ kì í tú lójú ewé, àṣírí yín ò ní tú, ẹ ní ṣìrìn tọmọtọmọ, tayataya, tilétilé yín. Ilé ò ní lé yín, bẹ́ẹ̀ ni ọ̀nà ò ní nà yín. Nígbà tí ebi bá ń palé, ẹ mọ̀ ní bá wọn sílè. Nígbà tí ebi bá ń pọ̀nà, ẹ ní rìn lọ́nà, ẹ ní pàdé àgbákò, ẹ bọ́ ọ̀tá ò ní gbà lórí ayé yín. Mo kí yín lọ́pọ̀lọpọ̀. Ẹ jẹ́ ń bẹ̀rẹ̀ bí mo ṣe máa ń bẹ̀rẹ̀. Kí n kọ́kọ́ wá, ó máa ní another new dimension. Àwọn ọmọ wa, àwọn ọmọ ológo 1 million G títí wọ́n kọjá 3G, 4G, 5G, the Yorùbá youth, wọ́n ní program kan lọ́la, ọ̀la 26 of August, tí wọ́n fẹ́ kí gbogbo wa ká pàdé. Yes, ká pàdé lórí Zoom meeting. Àpẹẹrẹ pé iṣẹ́ bàbá Akíntóyè ń tẹ̀síwájú lórí ọ̀rọ̀ Yorùbá, àpẹẹrẹ pé iṣẹ́ olóyè Dr. Sunday ọmọ Adéyẹmọ, the Alápàjí family, Alápàjí one, Unqueable International, iṣẹ́ wọn ń tẹ̀síwájú, iṣẹ́ wọn ò dúró sójú kan. Ẹ já pàdé àwọn ọmọ yẹn. Ọ̀dọ́ èní òun lágbára orílẹ̀-èdè tọ́lá. Àwọn ní agbára wa, àwọn ní àtìlẹ́yìn wa. Ojú wọn ti ń ṣí, iye wọn náà ti ń ṣí. Wọ́n ti mọ̀, wọ́n ti ń mọ ọwọ́ ọ̀tún yàtọ̀ sí ọwọ́ òsì. Wọ́n ti mọ̀ pé orílẹ̀-èdè tá a wà yìí, ká má ṣe retí ohun tó dára nínú ẹ̀. You are welcome, Akọgun Ìgbòho Òòṣà.
Akọgun Ìgbòho ṣà, àwọn ẹbí Alápàjí nìyẹn. Alápàjí family, Alápàjí family tóbi o, family tó tóbi ni, international family ni àwọn ẹbí Alápàjí tí Ìgbòho jẹ́, tó jẹ́ olórí ẹbí Okuti family. Àwa náà là jẹ́ Alápàjí. You are welcome, my brother. Ẹ já pàdé àwọn ọ̀dọ́ yẹn ọ̀la ní 26, kánjọ ká gbọ́ ọ̀rọ̀ ẹnu wọn. Òye ti yé wọn. Àwọn náà ti mọ̀ wípé ká má retí ohun tó dára kankan, ohun kankan tó dára ò lè wù jáde lórílẹ̀‐èdè Nàìjíríà yìí mọ́ fún ìran Yorùbá, torí pé wọ́n ti rí wa gẹ́gẹ́ bí iṣu tẹ́nìyàn ń tú jẹ. Ẹ já pàdé àwọn ọmọ yẹn ní ọ̀la. Ọlọ́run á fún wa ṣe. Ẹ má dá ìgbàgbé September 19 to 25, àwọn brother wa, àwọn sister wa, àwọn mummy wa, àwọn daddy wa ní Yorùbá Nation Mega Rally Diaspora, wọ́n ní ijó tá a máa ń jó ń jọ̀hún àná tí ìran Yorùbá fi ń gbayì, orin tá a máa ń kọ, ìlù tá a máa ń lù tí gbogbo àgbáyé bá wa gbọ́, táwọn kan pàtì tẹ́níkà pàtì pé kò sọ́nà bẹ́ẹ̀, àwọn fẹ́ gbé ijó yẹn dìde lẹ́ẹ̀kan sí. That is mega rally in United States of America. Kì í ṣe United States of Ìkẹjà o, kì í ṣe United States ti ẹ̀gbẹ́ Ìkẹjà, no, authentic one, original one, United States of America. Ẹ jẹ́ á jọ pàdé wọn bẹ̀. Ẹ̀yin tẹ́ bá wà ní Canada, a dẹ̀ rí ẹ̀yin ọmọ ọmọ Yorùbá, bàbá Yorùbá, ìyá Yorùbá, ẹ̀yin abiyamọ gidi tọ́lọ́run fún lórí ọ̀fẹ́, tẹ́ ẹ wà ní London, tẹ́ ẹ wà ní Europe, that can be able to be there, please, ẹ já rí yín bẹ̀, kájọ gbé Yorùbá yẹn sókè pé dandan sẹ́ẹ̀ ń tá a fẹ́ la fẹ́. Kò sí ní tó kàn wá pẹ̀lú presidency. Ṣèbọn náà láti rí i, presidency nǹkan ló ń la màmá every one of us lórí ìsìn. Àwọn tó ń pariwo presidency àní ohun tá a wà ń wá ní ààrẹ, wọ́n dẹ̀ ti gba ààrẹ ń sìn. Ààrẹ yẹn wá ń kàn wọ́n kó ohun tó kàn wọ́n gan ju ìkó lọ. Ẹ já pàdé wọn bẹ̀. Yóò dára fún yín, kò ní bàjẹ́ fún yín o. Ẹ máa ṣe rere torí pé ẹ ń fẹ́ rere àwọn ọmọ ẹnìkejì. Ẹ máa ṣe rere torí pé ẹ ń lé rere sí orísun yín. Ẹ̀yin ò fẹ́ kórísun yín ó gbẹ. Yorùbá wípé odò tó bá gbàgbé orísun ẹ̀, kí náà ló máa ṣe? Ó máa gbẹ ní. Ìdàkejì ẹ̀ ń kọ́ wípé odò tí ò bá ti gbàgbé orísun ẹ̀ kò ní gbẹ, á di agbalúgbú omi ni tí àti nígbà ẹ̀rùn àti nígbà òjò tí ò ní gbẹ láéláé. Ẹ̀ ní gbẹ. Ẹjọ́ ẹja pàdé ńbẹ̀. Àwa ò lórí ọ̀fẹ́ láti wà ńbẹ̀. Tó bá jẹ́ pé United States of America tó wà lẹ́gbẹ̀ẹ́ Ìkẹjà, United States of America tó ní Ìkẹjà nú làwa lè láwa lórí ọ̀fẹ́ láti wà ńbẹ̀, but eléyìí, ẹ̀yin tẹ́ wà lẹ́yìn òdì lọ́hùn ni, ẹ ní fẹsẹ̀ kọ́. Ìbànújẹ́ ayé ò ní kàn yín. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká gbé kíní yẹn dìde, torí àwa mọ̀ pé tẹ́yìn ọmọ ọmọ ológo ilẹ̀ Yorùbá tẹ́ bá ti dá iná yẹn níbì kan, tí iná yẹn bá ti bẹ̀rẹ̀ sí í ràn, á ràn káàkiri ayé ni, á ràn káàkiri gbogbo ayé tí gbogbo ojú máa rí. Ẹ bá wa dá iná yẹn lẹ́ẹ̀kan sí. Tẹ́ bá ti dá lamẹ́ríkà, tẹ́ dá ní London, kẹ̀rẹ̀kẹ̀rẹ̀ ó máa délẹ̀ Yorùbá wa. A máa débi tá a fẹ́ dé. Ò bá àwò wọn kàn fẹnu bèpè, kàn fẹnu bàṣẹ, ìran Yorùbá máa débi tá a fẹ́ dé láṣẹ Olódùmarè. Ẹ má tún gbàgbé Yorùbá Nation Radio Televisions títí wa gangan gangan nìyẹn. Radio station títí wa nìyẹn. Ẹ jẹ́ kí every one of us ká download ẹ̀, ká ní lọ́wọ́, ká máa gbọ́. Ibi tá a ti lè gbọ́ ìròyìn ayọ̀ nìyẹn, ibi tí inú wa ti lè dùn nìyẹn, ibi tá a ti lè ní ìfọ̀kànbalẹ̀ nìyẹn. I always say it, Nàìjíríà ò lè fún wa ní ìfọ̀kànbalẹ̀. Ẹ má já wá ìfọ̀kànbalẹ̀ níbi tá a ti lè rí ìfọ̀kànbalẹ̀. Ìkáwọ́ ò lásọ̀ tẹ́nítẹ́ní, ìkáwọ́ ò lásọ̀ tẹ́nítẹ́ní. Ẹ jẹ́ á wá ìrànlọ́wọ́ ní ká wá àlàáfíà, ká wá ìfọ̀kànbalẹ̀, ká wá ìtura níbi tá a ti lè rí ìtura. Òun náà ní ká gba orílẹ̀-èdè wa, orílẹ̀-èdè tán gbà lọ́wọ́ àwọn bàbá wa ní 1914 tán jà wá lólè ẹ̀. Ìyá mi Bùnmi Adélékè, you are welcome. Ká gba nǹkan wa padà, torí pé kò sí nǹkan tó dàbí tara ẹni. Ìkáwọ́ ò lásọ̀ tẹ́nítẹ́ní. Orílẹ̀-èdè Nàìjíríà lé àwọn ọmọ ológo Yorùbá, ó lé wọn dà sí ayé ẹ̀yìn odi, torí pé wọ́n fẹ́ pa wá run ni. Ẹ já download radio station yẹn. Tẹ́ bá ti fẹ́ download ẹ̀, ẹ kọ tán Yorùbá Nation Radio Television. Tẹ́ bá tẹ̀ ti kọ Yorùbá Nation tán, tẹ́ kẹ́ má ìkọ rédíò yẹn tán, á ti gbé jáde síta bíi rainbow, bí àmì rainbow ni. Ẹ click lórí ẹ̀, Ẹ rí ó ń sẹpẹpẹ bí mọ pàmò aláta ni. Tẹ́ ẹ bá ń gbọ́ tiwantiwa mìtìtì, rédíò Yorùbá náà pè bẹ́ẹ̀ tó ń mìtìtì, rédíò tó bá wọn níwájú tó lé wọn mọ́lẹ̀, rédíò títí wá ní ẹja download ẹ̀. Yóò dára fún yín o, àṣírí yín ò ní tú. Yíyà bàbá Èkìtì, mo dé, mo dé, mo dé o. Ẹ jẹ́ ń bẹ̀rẹ̀ báyìí. Ẹ̀rù ò bà mí o, àyà ò bò mí o, torí mo gbẹ́kẹ̀ lólúwa. Bàbá ló ń ṣiṣẹ́ àrà, bàbá ló ń ṣiṣẹ́ ìyanu fún mi. Mò ń kálelúyà pé mo wà láàyè. Ọpẹ́, ìyìn, ògo ló yẹ forúkọ rẹ. Pẹ́rẹ́ hi, bàbá Èkìtì gbòde di ojúlówó ọmọ Èkìtì tó gbàgbọ́ nínú Yorùbá, tí ó dẹ̀ fẹ́ kí ìran Yorùbá ó parun, tó fẹ́ kí ìran Yorùbá ó ní ògo rẹ̀. Ìkólọ Yorùbá tí wọ́n kó lọ ní 1914, tó fẹ́ kó dá padà, tí mo jẹ́ kan nínú wọn. Ọ̀pọ̀lọpọ̀ ènìyàn ló ti pè mí, "Bàbá Èkìtì, a dẹ̀ trust yín o, ẹ̀yin ò bá wọn dá sọ̀rọ̀ ẹlẹ́sìn." Kò kàn mí, mi ò dá sọ̀rọ̀ ẹlẹ́sìn, torí mo mọ̀ pé ẹ̀sìn kọ́ ni problem wa. Mo máa ń tẹnu mọ́ dáadáa, èmi ò ń ṣe Olúwo, mi ò ń ṣe Rashidi Olúwo tó máa ń sọ̀rọ̀ títún kó ọ̀rọ̀ rẹ̀ jẹ nígbà tọ́wọ́ gómìnà bá tí gómìnà halẹ̀ mọ́ pé ẹ́ Olúwo ó ní ìwọ òun ṣe oníṣẹ̀ṣe àbí kí ló sọ pé ẹ emir ni ẹ? Tí n bá tún gbọ́ pé ẹ kó má fi emir yẹ sí, màá yọ ẹbí gbà tẹ́nìyàn bá yọ jìgá ni. Kí á lólúwo ó yí òun padà, ó sá kó ń lu gan, ó sá kúrò ń lù ú. Mi ò ń ṣe Olúwo tí ń sọ̀rọ̀ tí ń yọ tí kò ọ̀rọ̀ yẹn jẹ. Kò sí tó kàn mí lọ́rọ̀ ẹ̀sìn. Mo ní Kìrìsìtẹ́nì, mo ní Mùsùlùmí, mo láláwo lọ́rẹ̀ẹ́ lẹ́bí. Ṣé kí n wá dojú ìjà kọ ẹbí mi tó jẹ́ Mùsùlùmí ni, àbí kí n wá dojú ìjà kọ ẹbí mi tó jẹ́ aláwo? Kò kàn mí. Mímí gbàgbọ́ pé ẹ̀sìn kọ́ ni wàhálà wa, torí pé ìran Yorùbá ò sí nínú òmìnira. That is our problem, that is our problem. So èmi ò bá wọn jàjà ẹ̀sìn o, kò sí ní tó kàn mí. Ṣùgbọ́n tó jẹ́ kí n dá mú fún ṣé Mufti Ìwó lóhùn ni wípé ó ta sí ìkan nínú ògo Èkìtì, one of our fathers tí àwa gbàgbọ́ nínú ẹ̀, tó jẹ́ ògo Èkìtì pọ́nbélé. Tí Mufti Ìwó bá lè stand pé ta ni Ọlọ́run, ó sọ̀rọ̀ sí ògo Ìlọrin tó torí ẹ̀ tán dì ní pàpákùkù tán ààrẹ ẹ̀sẹ̀ àá. Nígbà tí mi ò ń ṣe ọmọ àlè Èkìtì, ojúlówó ọmọ ọkọ lèmi lẹ́kìtì rí ààyè. Tí Mufti Ìwó bá lè sọ̀rọ̀ fún Fẹ́mi Fálànà, tí mi bá lè dá lóhùn, ọmọ àlè ni mí. That is why I reply Mufti Ìwó. Ìkejì tó tún jẹ́ kí n dá lóhùn, ó sọ̀rọ̀ sí ọ̀gá àti tí èmi gbàgbọ́, that I believe in him, Chief Sunday Ọmọdéyẹmọ Ìgbòho Òòṣà Alápàjí family, the Alápàjí International. Ó sọ̀rọ̀ sí, torí pé Mufti Ìwó ó sọ̀rọ̀ sí Sunday Ìgbòho pé n ta sọ fún ìgbà yẹn náà nìyẹn, eléyìí ti pera rẹ̀ ní Sunday Ìgbòho yẹn tó lóun fẹ́ gba Yorùbá lẹ̀. A sọ fún pé presidency là ń fẹ́. That is why tó jẹ́ kí n attack Mufti Ìwó, because he attack my leaders, ló jẹ́ káwa náà dá lóhùn padà. Tí mi àwọn méjèèjì yẹ, tí Mufti Ìwó bá jèrè ọ̀rọ̀ lára wọn, tí mi ò bá lè dá lóhùn, ọmọ àlè ni mí. Ṣẹ́gbọ́n mi, òun làánú àwọn ọmọ Ìbà Gani Adams tí ò sí kankan nínú wọn tó lè dá lóhùn. But I believe in what Sunday Igboho is doing, pé ó ń jà fún ìgbé ayé ìrọ̀rùn, ìtúsílẹ̀ ilẹ̀ Yorùbá. Ó dìde fún Mùsùlùmí, ó dìde fún onígbàgbọ́, ó dìde fún oníṣẹ̀ṣe, ó dìde fẹ́rú, ó dìde fọ́mọ, ó dìde fọkùnrin, ó dìde fóbìnrin. Táwa dẹ̀ ń tẹ̀lé lẹ́yìn. Ní tó jẹ́ kí n dá Mufti Ìwó lóhùn nìyẹn. Mi ò bá sọ̀rọ̀ lọ síbi ọ̀rọ̀ ẹ̀sìn. Mélòó lára mi, mi mọ kankan nípa ẹ̀sìn, ṣùgbọ́n ní tí tó bá ti concern Yorùbá, ọ̀rọ̀ Yorùbá yìí, àjọ máa nà tàbí ẹni náwó ni.
So mo ìsọ ẹ̀yin máa dá owó yẹn fún mi. Mo fẹ́ rán Mufti Ìwó nílé kéwú. Mo fẹ́ rán Mufti Ìwó lọ sí ilé kéwú kó lọ kẹ́kọ̀ọ́ lọ́dọ̀ Akéwùgbà Gold nìbàdàn. Bóyá mentality ẹ̀ máa wálé, á mọ̀ wípé kì í ṣe gbogbo ènìyàn lèèyàn máa ń wọnú sí. Bóyá tí Akéwùgbà Gold bá ń kọ́ ní ìmọ̀ Kùránì, á tún máa bá wa kọ́ ní ìmọ̀ tí òfin, pé tẹ́ ẹ bá tẹ́ mú ọ̀daràn, kẹ́ ẹ mú ọ̀daràn o, ọ̀daràn ní orí ọ̀fẹ́ láti gba lọ́ọ̀yà. Tẹ́ bá tẹ́ pèèyàn ní ọ̀daràn, àtẹni tó pèèyàn lẹ́jọ́, àtẹni tó àpè lẹ́jọ́ ló ní orí ọ̀fẹ́ láti gba lọ́ọ̀yà. So mo mọ̀ pé gbogbo yẹn la Akéwùgbà Gold máa bá mi ṣàlàyé fún, ó dẹ̀ máa bá mi fọ, á bá mi fọ Mufti Ìwó mọ́ dáadáa, á panẹ́pì tiẹ̀ tó jẹ́ pé a lè máa sọ̀rọ̀ with sense. So ohun tó jẹ́ ohun tó fa ìjà mi àti Mufti Ìwó nìyẹn. Kì í ṣọ̀rọ̀ religion, kì í ṣọ̀rọ̀ religion. Religion kọ́ ni problem lọ́dọ̀ títí wa. Tí Yorùbá bá ní òmìnira tànà, kí náà ń pè ní gbogbo yamayama tí ń ṣẹlẹ̀ yìí? Tí òmìnira wà, tá a wà lómìnira ara wa, tá a kápá ara wa, tí òfin wà, tí lágbájá máa mọ̀ pé tó ń bá lu òfin, penalty wà ńlẹ̀ fóun. Kì í ṣe pé ọmọ mínísítà pààyàn, ó pe gómìnà pé, "That is my son, ẹ lọ fẹ́ lòmíì rọ́pò ẹ̀ láyé," tí ò ṣẹlẹ̀. So ohun tó jẹ́ kémi dá Mufti Ìwó lóhùn nìyẹn. Mufti Ìwó ò ṣẹ̀ mí. Ó fẹ́ ná àbùkù kan bàbá mi Fẹ́mi Fálànà, Ògo Èkìtì. Ó fẹnu àbùkù kan ọ̀gá mi Chief Sunday Ọmọdéyẹmọ Ìgbòho Òòṣà, Head Family Alápàjí International, Ọ̀nkú Èbù. Ó fẹnu àbùkù kan. So tí àwa tá à ń tẹ̀lé wọn lẹ́yìn, tá a mọ̀ pé iṣẹ́ títí wọn lá ń ṣe, ẹni tó fi lé àtọ̀nà ẹlẹ́ torí Yorùbá, táwọn kan wá dìde tí wọ́n ń tan lábùkù, tá a bá lè sọ̀rọ̀, ọmọ àlè ni wá. So ńgbà tá a dẹ́ ń ṣọmọ àlè ló mú káwa jáde síta. Tó bó ṣe jẹ́ nìyẹn. Ẹ̀yin àáfàá tẹ́ ń pè mí, ẹ̀yin pásítọ̀ tẹ́ ń pè mí, ẹ̀yin oníṣẹ̀ṣe tẹ́ ń pè mí pé, "Bàbá Èkìtì, ìyàtọ̀ wà láàrin blogger àti freedom fighter." Mo ní bẹ́ẹ̀ ni, àlàyé ọ̀rọ̀ ni. I'm not a blogger, freedom fighter tó jẹ́ pé ẹ̀yin ọmọ Adéyẹmọ ni mo wà gbọ́ngbọ́ngbọ́n tí mo tò sí, ẹ̀yin bàbá Akíntóyè ni mo wà. Ibi tó bá ti wà, tó bá ti ń lọ, lẹ́ máa bá mi bẹ̀. Ṣe gbọ́ mi? And I know bàbá Akíntóyè, olóyè Chief Sunday Igboho Òòṣà, kò lè ní, "Ó yá, ẹ lọ gbógun ti mùsùlùmí, ó yá, ẹ lọ gbógun ti Kìrìsìtẹ́nì, ó yá, ẹ lọ gbógun ti oníṣẹ̀ṣe." Mo mọ̀ àtẹni tí ò gbàgbọ́ nínú mẹ́tẹ̀ẹ̀ta, àwọn yẹn ò lè ní pé yá, ẹ lọ gbógun ti wọ́n. No. Tí Mufti Ìwó ò bá ta sí Barrister Fẹ́mi Fálànà, Ògo Èkìtì ní. Ìyá mi Rónkẹ́ Ọ̀kẹ́, yóò dáa fún yín. Akúpalẹ̀ mọ́mọ́ mi, Ọlọ́run á bá wa ṣe, àṣírí wa bò, kò ní tú. Tí Mufti Ìwó ò bá lọ ta ẹnu àbùkù sí Barrister Fẹ́mi Fálànà, Ògo Èkìtì ni o, wọ́n pọ̀ o. Bóyá kí n máa dárúkọ ọmọ fún kó lè mọ̀. Orí ìyá Rónkẹ́ Ọ̀kẹ́ tí mo pè é, lára Ògo Èkìtì ni. Barrister Fẹ́mi Fálànà, Ògo Èkìtì ni. Wọlé Ọlánìpẹ̀kun, Ògo Èkìtì ni. Ẹ́ Bàmí Afẹ́ Babalọ́lá, Ògo Èkìtì ni. Wọ́n pọ̀ lọ́rẹ́kẹ́tẹ́. Adémọ́lá Adésínà, barrister náà ló náà, Ògo Èkìtì. Ọlọ́run mọ̀ọ́mọ̀ yọ̀ọ̀dà barrister yẹ ká máa bàrí ẹ̀ lọ ni. Wọ́n pe kinní kan ní àbàrí lọ́dọ̀ wa, àgbàdo náà máa fi ń ṣe bí ọ̀run ló jẹ́ kí àwọn ọmọ wa kúndùn láti máa jẹ́ barrister, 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 tí ìdẹ́ ṣe barrister ojú lásán. So don't talk anything negative about Ekiti, about Ògo Èkìtì. Don't talk anything negative about Chief Sunday Igboho. Èmi jẹ́ kan nínú àwọn tó máa jáde síta. Bí ìyẹn ṣe lọ nìyẹn. Kọlọ́run kó wà pẹ̀lú wa. Ìjà ẹ̀sìn kọ́ ni problem wa, ẹ̀sìn kọ́ ni problem wa, torí pé a ò lómìnira ni. Tá a bá lómìnira, a ní máa tẹra wa mọ́lẹ̀. Oníkálukú á mú ọwọ́ ẹ̀ síbi tó yẹ kọ́wọ́ gbé. Ìyá mi nàná àwẹ̀lé làṣìṣì, ẹ̀kọ́ ọjọ́ mẹ́ta mọ́ mi, àṣírí yín ò ní tú, ẹ̀ ní pàdánù. Ṣẹ́ gbọ́ mi? Ìwà ẹ̀sìn kọ́ ni problem wa o. Ọ̀pọ̀lọpọ̀ ìwà burúkú tó ń bẹ nínú ẹ̀ ló gbé wọnú ẹ̀sìn. Bó ṣe wà ní Kírísítẹ́nì ló wà ní mùsùlùmí.
Ló wà ní oníṣẹ̀ṣe. Yóò dára fún yín. Ẹ̀yin ẹbí ìjọba Adélé, ẹ̀yin dà? Ẹ̀yin ìjọba Adélé o, ọwọ́ yín dà? Ẹ jẹ́ ká rọ́wọ́ yín o. Onítìrí, ọwọ́ yín dà? Ẹ jẹ́ ká rọ́wọ́ yín o. Ayọ̀ Brown, ọwọ́ yín dà? Ẹ jẹ́ ká rọ́wọ́ yín o. Àjàkáyé, ọwọ́ yín dà? Ṣé ó ti rọ ni? Ó mà ṣe o fọmọ tí jẹ́rú, ó mà ṣe o fọmọ àlè tí ń pọnmọ rè balùwẹ̀, ó mà ṣe o fọmọ oníbìíní ìran tó gbàgbé ìran rẹ̀. Yorùbá pé odò tó bá gbàgbé orísun ẹ̀ yóò gbẹ ni. It is a pity. Bàbá Akíntóyè ò mọ̀ ọ́n ṣe. Bàbá Akíntóyè ti slow jù. Bàbá Akíntóyè ṣe gbá ẹ pàtàn títí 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 tí ẹni bàbá Akíntóyè wà lára àwọn tó ń da Oǹdó àtèkìtì rú. Láìpẹ́ yìí ìjọba Adélé máa wọlé. September tá a máa wọ̀ yìí ló máa pé ọdún kan gẹ́gẹ́ tẹ́ ti ń pariwo ìjọba Adélé, ìjọba Adélé. Àjàkáyé, Ayọ̀ Brown, olórí kò lọ títí, Black Gold, Ìjìnlẹ̀, Wálé Àlí, ẹ̀yin dà? Ìyá yín oní Ìkẹjà Amẹ́ríkà ń kọ́. Adélé dà? Àwa ń retí Adélé látijọ́ ya àrí Adélé. Òǹgbẹ Adélé ń gbẹ wá. Àjàkáyé tí ẹ̀ ti jáde síta, wàá lọ wàá bọ̀, mo dúpẹ́ ọlá. Àbó tí kò sómi ni. Hello, ṣé ibi tí dúpẹ́ ọlá yín ti ń lọ, ṣé ó ti kó sómi ni àbí inú iná ló kó sí? Àbí kò tí ì bẹ̀rẹ̀ ìrìn àjò, àbẹ́sẹ̀ ti rọ ni, ọwọ́ ló ti rọ ni? Ìyá wa mo dúpẹ́ ọlámúà, òun ló máa lídìí àwọn adelé. Adelé ń bọ̀, ẹ̀kú àmójúsọ̀nà, wàá lọ wàá bọ̀, mo dúpẹ́ ọlá. Oṣù kẹta rèé nígbà tí wèrè ọmọ ọmọ Ìlaramọ̀kì tó gbé record yẹn síta, Florence fún mi ọmọ Fálẹ́yẹ aya Àjàkáyé tó gbé record yẹn síta. September this year, tábà ti lè wọ́ọ̀dù September ló pé ọdún kan gẹ́gẹ́ tẹ́ ti ń pariwo ìjọba délé ó máa wọlé ní, ìjọba délé ó máa wọlé ní. September yìí náà lẹ́ni Buhari máa wọ́n bí dáa kó má declare, á declare, á declare, wọ́n bí kú. How market? Yorùbá wípé parọ́ oníyí ẹ̀tẹ́ ló máa ń gbẹ̀yìn ẹ̀. Àjàkáyé abí ọmọ nílùú rẹ̀, ṣùgbọ́n kò jáde nílé rẹ̀, ó yàyàkuyà, ó dójú ti Ìlaramọ̀kín. Ó yẹ kán lè dànù, kò tẹ̀ ṣe ó tẹ̀ lórúkọ ní Ìlaramọ̀kín ọ̀hún gan ni. Mọ́mí wa Ìkẹjà Amẹ́ríkà, wọ́n lẹ́yìn lẹ́ máa lídìí àdélé ẹ̀. We are expecting you. We are fojú sọ́nà, à ń fojú sọ́nà fún ìjọba adélé. Oṣù kẹjọ mà ló ń kó gbálẹ̀ yìí. Today is 25, ọ̀la 26, àbí bẹ́ẹ̀ kọ́? Tó bá di Monday adé, tó bá di Sunday adé 27, Monday adé 28, àbí bẹ́ẹ̀ kọ́? Tuesday 29, Wednesday 30. Ìyá dúpẹ́, irọ́ bayé yín jẹ́. Olórí burúkú dagboru, olórí burúkú ọmọ ìyá tó ṣàfẹ́ máa kó ìran Yorùbá sínú wàhálà, sínú ìyọnu. Olórí burúkú ọmọ ọmọ ìrankíran tó lóun ò ní jẹ́ kí ìran Yorùbá ó nísinmi. Olórí burúkú ẹni àìjírí, ẹni àìjíkò, tó jẹ́ pé iṣẹ́ àṣekù bàbá ẹ̀ lòun náà wá ṣe láàrin Yorùbá. Kò jáde nílé eré, ọkọ tó tún fẹ́ gan ò ṣe Yorùbá lóore. Àbẹ́yìn kọ́nù, ẹ̀yin náà nù. Bàbá Modúpẹ́ Ọláyé wà lára àwọn NPN tí ò jẹ́ kí bàbá Awólọ́wọ̀, Jeremiah Oyèníyì Ọbáfẹ́mi Awólọ́wọ̀ kó jíṣẹ́ ayọ̀ fún ìran Yorùbá. Bàbá Dúpẹ́ wà ńbẹ̀, ó wà lára wọn.
Ó wà nínú ìwé ìtàn, ọmọ ìrankíran ni. Òun náà tún wá jáde síta lénìí. Iṣẹ́ tí bàbá ẹ̀ ṣe kù, òun náà dáwọ́lé. Ọmọ ìrankíran ni. Yorùbá ní pé tí àlọ́ bá lọ, àbọ̀ máa padà. Má wùwà ìkà ní o. Tó o bá wùwà ìkà, ayé máa wá ìdán, wọ́n á wá ìtàn ìlú ibi tó ti jáde. Tó máa wá ìtàn ìlú ibi tó ti jáde, wọ́n á wá ìtàn agboolé ibi tó ti jáde. Tó bá wá wá agboolé ibi tó ti jáde tán, wọ́n á wá béèrè ìtàn tó ṣẹlẹ̀ sí bàbá ẹ̀ àtìyá ẹ̀. Òun náà fi sọ wípé tọmọdé bá kọyán àná, wọ́n á fìtàn balẹ̀ fún ìjọ tí ìyá ẹ̀ wọlé ọkọ, ìjọ àrà tí ìyá ẹ̀ dá nígbà tí ìyá ẹ̀ wọlé ọkọ. Gbogbo irọ́ tẹ́ ẹ pa, ẹ parọ́ títí títí tí ẹnu ti bò. A jẹ́ pé òótọ́ ni tí Ṣókò yẹ kó rí bẹ́ẹ̀ sọ fún yín tó sọ nípa yín. Òótọ́ ni tí Ṣó yẹ kó rí bẹ́ẹ̀ sọ nípa yín pé last money lẹ́fẹ́ gbà yẹ $1 million tẹ́ ń pariwo yẹ, ẹ fẹ́ kó owó ọmọ Yorùbá já ni. Ohun gbogbo tí dúpẹ́ tí Ṣó yẹ kó rí bẹ́ẹ̀ sọ nípa yín, òtítọ́ ni pé ẹ fẹ́ kó, ẹ fẹ́ gbowó já ni. Àgbọ̀n kankan mọ́. Orin la gbọ́, wàá lọ wàá bọ̀, mo dúpẹ́ ọlá, dúpẹ́ ọlá ti lọ, kò padà bọ̀, ó di ìgbére, ó di gbére fọmọ burúkú, ó di gbére fún akótilétà. Olórí kò lọ títí. It is a pity. Inú gbọ́tà tí ní pé mo ti ń ṣe program rẹ o, òní mo ti wà yìí. Orí sórí ẹ̀yìn ibẹ̀ yà pátá ní atẹ́gùn tó ń fẹ́ sí mi bíbá yìí níbi tó wà bóyá lórí natural. Ṣé o gbọ́ mi? Ó bẹ̀rẹ̀ dáadáa, ó parí ìrìn àjò ẹ síbi tí ò wúlò tó yẹ kí tí ìran Yorùbá bá jí láàárọ̀ kùtù kan máa fèpè. Ẹni bá níwo kó máa múwo dání, kó máa fi bà ẹnu, kó máa gbé yín ṣépè. Ẹni máa gbé Kùránì dání, ẹni máa gbé Bíbélì dání, kó máa ta yín lọ́rọ̀ èpè pé ìkà ní gbogbo yín. Gbogbo ìjọba délé yín, ìjọba délé lọ́tún, ìjọba délé lọ́sì, òun dà. September láwọ̀ yìí o. Bàbá Akíntóyè dẹ̀ slow, àbí bàbá Akíntóyè slow? Ọ̀dọ̀ Tinubu ni bàbá Akíntóyè ń kó wa lọ. Àṣírí yín tú, ẹ̀ lè sọ̀rọ̀ mọ́. Ẹ̀yin ọmọ ìrankíran, ẹ̀yin ọmọ pàpà ńlági. You are welcome, my brother Rotimi Ọmọlẹ́wà. Lára àwọn ògo Èkìtì nìyẹn o. Untouchable ni wọ́n o. Ẹni bá fọwọ́ kàn wọ́n, àwa yìí máa gérú àwọn bẹ́ẹ̀ jẹ. Àwọn ògo Èkìtì ni. Kí àwọn Ọ̀ṣun náà kan jà fún ògo Ọ̀ṣun, kí Ògùn kó jà fún ògo Ògùn, kí Ọ̀yọ́ kó jà fún ògo Ọ̀yọ́. Ẹ parọ́ títí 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 títí, irọ́ gan sá fún yín. Ẹ kó gbogbo ọ̀pọ̀lọpọ̀ ọmọ Yorùbá, ẹ kó wo ṣìnà lérí irọ́. Ohun tẹ́ ẹ lè dà tẹ́lẹ̀ ibẹ̀ gẹ́gẹ́gẹ́gẹ́ lẹ́wà yìí, ohun tí ẹ mọ̀ nípa ẹ̀ tẹ́ sọ wípé ẹ̀yin gẹ́gẹ́gẹ́ lẹ́mọ̀nà. Afọ́jú tí ń mú afọ́jú mọ̀nà, Yorùbá ní pé àwọn méjèèjì yóò parí ìrìn àjò wọn sínú kòtò. Must be, you are welcome. Ẹ dára fún ẹ. Afọ́jú tí ń mú afọ́jú mọ̀nà, àwọn méjèèjì yóò parí ìrìn àjò wọn sínú kòtò ni. Ìjọba délé ń bọ̀, ìjọba délé ń bọ̀ o, adélé ni o, adélé lọ́tún, ẹjọ́ o, $1 million, $1 million. Ẹni bá ní $10, ẹni bá ní $100, ẹjá máa da, ẹjá máa da. Ṣó yẹ kó rí bẹ́ẹ̀ dẹ́ sọ fún wa pé ẹ fẹ́ gbowó já ni? Ẹgbọ́n náà, ṣé kìí ṣe pé àwọn ará bíbẹ̀ ti gbowó yẹn já lóòótọ́? Torí pé àgbọ̀n kankan mọ́. Dúpẹ́, wàá lọ, o padà bọ̀, ó ti lọ o. Bí orin tí Àjàkáyé kọ fún ẹ pé wàá lọ, wàá bọ̀. Mo dúpẹ́ ọlá, dúpẹ́ ọlá ti lọ, kò padà bọ̀, ó ti já sómi. Ìgbẹ̀yìn alábòsí ìdá ní Yorùbá fi sọ wípé ọ̀rẹ́ ṣòtítọ́ ká lè rí ìjà ẹgbẹ́. Ọ̀rẹ́ ṣòtítọ́ ká lè rí ìjà ẹgbẹ́, torí pé Olúwa ń bẹ lẹ́yìn aṣòdodo. Gbogbo ìran ẹni tó bá gba irọ́ láàyò, tó mú irọ́ ní ọ̀kúnkúndùn, tó mú irọ́ ní authentic pé yes, ìbẹ̀rẹ̀ ayé irú wọn máa ń dùn.
Bó lòpin wọn ṣe máa rí? Ẹ wá wáyé Dúpẹ́ lóde, ẹ wá wáyé Ayọ̀ Brown lóde, ẹ wá wáyé Rónkẹ́ kò lọ títí lóde, ẹ wá wáyé Ìjìnlẹ̀ lóde, ẹ wá wáyé wọn, àwọn tí ò tó nǹkan kan tán pera wọn ní nǹkan, ẹ wá wáyé wọn lóde, ẹ wá wáyé Àjàkáyé ọmọ ìrankíran. Amẹ́ríkà bòmí láṣìírí, Ireland bòmí láṣìírí, London bòmí láṣìírí. Tán ní Bàbá Akíntóyè, bàbá was in politics since 1945. 1945, bóyá ìgbẹ̀yẹ 1945 yẹ wọn àti bí Ayọ̀ Brown tó jẹ́ tó dàgbà jù láàrin wọn. 1945, wọn àti bí Ayọ̀ Brown, wọn àti bí tó ṣe tó lóun mọ̀nà, ó mọ̀nà ju. He was not in any group. Bàbá Akíntóyè was one of the Afẹ́nifẹ́re member tí wọ́n ń pariwo restructuring, ẹja tú ìlú ìtò, ẹja tú ìlú ìtò, ẹja tú ìlú ìtò. Ìgbà tí bàbá yẹn pariwo restructuring, restructuring, torí pé restructuring ò rè, kò sí orí ọ̀fẹ́ fún restructuring, pé wọ́n àti ẹ̀ lè rí ìlú yẹn restructuring mọ́. Bàbá yẹn wá ní abẹ́ta kóníkálukú dọ́mú ìyá ẹ̀ gbé, kóníkálukú máa jórúkọ bàbá ẹ̀. Ẹ̀yin tẹ́ ẹ dé lánàá, ìgbà wo náà bí Dúpẹ́ Onítìrí? Ìgbà wo náà bí? Ọmọ ọdún mélòó? Tẹ́ bá ní ká máa sọ̀rọ̀ nípa politics gan, June 12 kò lè sọ anything nípa ẹ̀, torí ìgbà yẹn ó sì ń dókó káàkiri ẹ̀gbẹ̀gbẹ́ títì ní. Dúpẹ́ Onítìrí yín o, ó sì ń dókó káàkiri ẹ̀gbẹ̀gbẹ́ títì ní. Gbogbo ìgbà tán kà á pé yẹ ibi tí Abíọ́lá ti bá nínú mọ́tò, tí kìíní bá Abíọ́lá dìde nínú mọ́tò tó nà mọ́ nínú toilet ni, nínú bedroom ni. Dúpẹ́ Onítìrí sì ń dókó káàkiri ni. Ìkúdí àjàkáyé wèrè tó ń pàtàn etí tírì oko ló fẹ́ fi ba Ondo State àti Èkìtì State jẹ́ ńgbà yẹn lọ́hùn náà fi gbé ó dèkó. Àwọn ọmọ ìrankíran, àwọn tí ò mọ̀nà, tó ń sọ fọ́mọ Yorùbá pé àwọn gangan làwọn mọ̀nà, tó ń kó ìran yóò ṣe rí àtàjàkáyé o, àti Dúpẹ́ Onítìrí o, àti fún Ayọ̀ Brown, ó yẹ ká máa gbé wọn ṣépè níṣẹ́. Tí ò bá jí àwọn gbogbo rẹ́dẹ̀rẹ́dẹ́ tó ń ṣẹlẹ̀ yìí, kì ní kò bá má ṣẹlẹ̀. Yorùbá ní pé tá a bá pẹ́ ní orí míkímí, èsìkéṣì á máa bá àyàn bẹ̀. Tí wọn bá fẹ́ da ẹ, tí wọn bá gbé gbèsè láti da ìrìn àjò yẹn rú, ṣé rò pé gbogbo ohun tó ń ṣẹlẹ̀ yá ṣẹlẹ̀ ni? Ìjà ẹ̀sìn tó fẹ́ dálẹ̀ nílẹ̀ Yorùbá, ṣé rò pé ó máa ṣẹlẹ̀ ni? That is why mo sọ pé tí ìran Yorùbá bá ṣe wájú pé a ní òmìnira ni, ohun tó ń rùn lórí wa yóò ní ṣẹlẹ̀. Àwọn wo ló kọ̀ sí ẹ̀? Àwọn àjàkáyé à ń kó ni, àwọn ọmọ ìrankíran, àwọn ẹni bí Queen bí Queen Breast àbí kílẹ̀ pé tó yẹ ká máa gbé wọn ṣépè ní every blessed day. Àwọn Amẹ́ríkà, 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 Amẹ́ríkà bò mí láṣìírí, tí wọn ò ti léere wá, tí wọn ò ní tán pè ní ọmọlúàbí kọ́bọ̀, wọn ní tán pè ní ọmọlúàbí kọ́bọ̀ lára. Wọ́n kàn sáré wọnú ìrìn àjò yẹn, wọ́n dẹ̀ fẹ́ da ìrìn àjò yẹn rú. Tó bá jẹ́ pé lóòótọ́ àti lódodo ohun tí ṣe yẹ kó rí bẹ́ẹ̀ sọ nípa yín pé ẹ fẹ́ gbowó já ni, tó bá dẹ̀ jẹ́ pé ẹ ti gbowó já ni, ẹ pọ̀ owó yẹ nínú ìrọ̀rùn àti nínú ìpọ́njú. Akíntóyè ò mọ̀nà, Sunday Igboho ò mọ̀nà, àwọn tó yìí ń tẹ̀lé wọn lẹ́yìn, àwọn kan ní àwọn ọmọ, àwọn ọ̀dọ́ ọ̀dọ́ máa ṣe program lọ́la. Ẹjọ́ ẹ bá wa jọ ẹ wọn. Àwọn bàbá kan ṣe program ní ṣé ọ̀sẹ̀ tó kọjá lọ́hùn ni? Yes. Àwọn yọ̀ọ̀kan tó máa ṣe program náà títí wọn náà ṣé ọ̀la ni? Yes, ọ̀la náà láago 7. Àwọn yọ̀ọ̀kan máa ṣe program títí wọn láago 7. Mayor náà ń gbé títí ẹ bọ̀. Muslim Association of Yorùbá Nation, yọ̀ọ̀kan mayor tán gbàgbọ́ nínú in the leadership of Baba Akintoye and Chief Sunday Ọmọdéyẹmọ Ìgbòho ṣá. Àwọn tó gbàgbọ́ nínú wọn again, ìyá mi ilé Àjàyí, ẹ̀kọ́ ọjọ́ mẹ́ta, màá mi, ojú òní tìyín. Àwọn náà máa bẹ̀rẹ̀ títí wọn ní September. September 19 ní Amẹ́ríkà, ní original Amẹ́ríkà ni, kì í ṣe Amẹ́ríkà èké ti Dúpẹ́ Onítìrí, Amẹ́ríkà Ìkẹjà, kì í ṣe Amẹ́ríkà Ìkẹjà ní Sùúrùlérè ní Bọ̀dé Thomas Adéníran Ògúnsànyà, kì í ṣe Amẹ́ríkà Lagos State. Bí ibìkan dẹ̀ wà ní Amẹ́ríkà náà tó ń jẹ́ Lagos State, àti mọ̀ ṣe mọ̀ pàwọ́ ọ̀dà Amẹ́ríkà rí. Àwọn òbúnú, àwọn akídanidání, àwọn ẹni ibi tí pọnmọ́ rẹ balùwẹ̀. Ok, downtown ló wà ní Amẹ́ríkà. Àwọn tí drug ti bayé wọn, ó bayé wọn jẹ́, ó ti wú ayé wọn, gbogbo orí ti bó tán. Èkìtì mọ̀ káre o. I'm proud to be Èkìtì mà. Èkìtì yìí, obìnrin kì í bá ti ṣèké, ẹ̀ jalè, ẹ̀ dọ́kọ. Àwọn bàbá wa ń gbà yẹn lọ́wọ́n tó bá ti rí obìnrin bí ó ń lọ lójú títì ní tí ò níwájú létí àní rí, ó ti dókódókó, irun orí ẹ̀ ti bó tán. Irun orí obìnrin tó bá ti ń dókó àjẹnì, ẹ wá rí taratara. Ó ti ó ńgbà tó ti jẹ́ pé oríṣiríṣi wọ́n ti service ẹ̀ lépo lóríṣiríṣi ọ̀nà. Ọ̀pọ̀lọpọ̀ kámẹ́rà ìjìnlẹ̀ ló jẹ́ ká rí. Àṣé kò ṣeé rí. Àṣé Dúpẹ́ Onítìrí ti ní cancer. Ó ní cancer of face, cancer of finger, cancer of head. Ẹ̀yin wèrè, gbogbo irọ́ tẹ́ pa, tẹ́ pa, tẹ́ pa, tẹ́ pa, tẹ́ ń dún ẹnu mọ́, tó ẹ̀ ń dún ẹnu mọ́. Yes, ẹ kíní kan níbi kan, Ọlọ́run ló rán mi. Ṣé Ọlọ́run yẹn ti wá dákẹ́? Ẹ̀yin ẹlẹ́mìíkẹ́mìí, ẹ̀yin tọ́lọ́run ò mọ̀, tọ́lọ́run fọwọ́ lẹ́nu, tó ń wo bí tẹ́ ti máa parun, tẹ́ wá ń parọ́ pé Ọlọ́run ló rán mi. Ẹ̀yin dà? Ẹ ṣe jàre ìyá ẹ̀ bọ́dà mi, èyí sàn tó sàn 2 by 2. Ẹ̀yin dà? Ó yẹ kí láti oṣù kẹta tí Àjàkáyé ti kọ́ nìyẹn pé wàá lọ wàá bọ̀, mo dúpẹ́ ọlá, dúpẹ́ ọlá, ìyá wa Dúpẹ́ Ọlá ló máa lídìí ẹ̀, ìjọba Adélé, ìjọba Adélé máa wọlé, ìjọba Adélé. Láti oṣù kẹta, ó ti yẹ ká máa gbọ́ rí kúkú, ká ti máa gbọ́ kúkú ìgìrìrì òjò ìjọba Adélé yín. Alẹ́ ti ya wèrè, alẹ́ ti yára. Yes, Onítìrí títí ẹ kọjá 419, tónítìrí kọjá 419. Ó fẹ́ impose ara ẹ̀ lérí ọmọ Yorùbá, so a lè máa darí wa síbi tó wù ú. Ṣùgbọ́n thank God for Baba Akintoye, thank God for Chief Sunday Olóyè Ìgbòho, olórí ẹbí Alápàjí tí Ọlọ́run gbéṣẹ́ yẹlé lọ́wọ́. Gbogbo yín lẹ máa kàbùkù, ẹ̀dẹ̀ tí ń kà á, ẹ̀ẹ́dẹ̀ tí ì kà tán ni. Ọmọ Yorùbá ń retí ìjọba délé yín. Kí ló dé tí ìjọba délé yín ò lè jáde síta? Ìyẹn ni pé irọ́ lẹ̀ ń pa. Ẹ̀yin gan mọ̀ pé kò sí ní tó jẹ́ ìjọba délé. I know, ẹ mọ̀ pé irọ́ lẹ̀ ń pa. Ẹ dẹ̀ mọ̀ pé ayé yín máa bàjẹ́ sí wa lọ́wọ́ ni, torí pé ẹ fẹ́ bà ohun tó dára jẹ́ nínú ayé Yorùbá. Ayé ẹ̀yin náà gbẹ́dọ̀ òrùn, ó gbẹ́dọ̀ òrùn mọ́ wa lọ́wọ́, torí pé ẹ̀yin mọ̀ gbogbo ohun tí gbogbo rẹ́dẹ̀rẹ́dẹ́ tójú wa ń rí yìí. Aláàjẹ rice ọ̀ràn mọ́, wọ́n sì tún fún wọ́n ń fún ọmọ Yorùbá ní abọ́ rice mẹ́ta tí ò gbọ̀n yànù lára wa. Máa kan ní bíi 2 weeks ago, mo sọ pé mo ló sick, ẹ gbé lọ hospital, wọ́n ní kò sí owó. Bí yàmà yẹn ti kú báyìí, nobody know. Ṣùgbọ́n tó bá jẹ́ pé ọwọ́ tá à ń gbé lọ ń gbà yẹn lọ́hùn tí Dúpẹ́ Onítìrí àtàwọn ẹbí ẹ̀ tí wọn ò là wá láàrin ni, ó ṣeé ṣe kí Yorùbá ti dúró gẹ́gẹ́ bí orílẹ̀-èdè. Tá a bá yìí dúró bí orílẹ̀-èdè, Nàìjíríà gan máa mọ̀ pé àwọn ará bíbà yìí kò ṣeé mú ni wọ́n. Gbàrà tí Dúpẹ́ Onítìrí tó la ẹsẹ̀ burúkú wọ àárín wa lógún dé. Àjàkáyé wá jáde síta wá lóko, òkúta ló máa sọ pa bàbá oníbàbá. Ẹ máa gbọ́ o, l'Amẹ́ríkà la Àjàkáyé wá o. Ẹ máa gbọ́, ẹ̀kọ́ déètì nílẹ̀, òkúta náà máa fi pa Àjàkáyé o. Bí mọ́tò ò bá pa, òkúta máa sọ̀kúta pa. Ìyá yín Dúpẹ́ Onítìrí, Mi ò ṣe pé o, ẹ má rò pé mo ṣe pé o, mi ò ṣe pé o. Tẹ́ ló máa lọ, á lọ lóòótọ́, ṣùgbọ́n kò ní padà wálé, kò ní padà wá, torí ẹ fi ẹ̀tàn bà ohun tó dára jẹ́ nínú ìran ọmọ Yorùbá. Mo lórí ọ̀fẹ́ láti pé bàbá kan láàárọ̀ yìí. He was one of those people tó gbàgbọ́ nínú struggle pé yes, this is right time. Ó ní, "Bàbá Èkìtì, ẹ wo obìnrin yẹn ti bà nǹkan jẹ́, òun ò ní interest mọ́." Ah, mo bá bẹ̀rẹ̀, bàbá, ẹ máa ní interest ní o, ẹ máa ní interest ní sa o. A lè fẹ́rú ẹ̀ kú o. Kò ságbólé kan tí ò lọ́mọ àlè o. Ọmọ àlè ní Dúpẹ́ Onítìrí o, ọmọ àlè làjàkáyé o. Ṣẹ́rí Ayọ̀ Brown, ọmọ àlè ní o. Mo wá bẹ̀rẹ̀ sí ń darúkọ àwọn ọmọ àlè ìkúdí Ìjìnlẹ̀, pé Ìjìnlẹ̀ fẹ́ lọ sí Amẹ́ríkà, wọ́n dẹ̀ ti fa Amẹ́ríkà tán Ìjìnlẹ̀. Òun ló jẹ́ kí Ìjìnlẹ̀ kó yàyàkúyà o. Ẹ má wo àwọn tó ń da, tó fẹ́ da struggle irú tọ́lọ́run ò fún wọn ṣe láti dàrú. Bàbá ká bá pè wọ́n, mo ní wọn pé 10 o, wọn pé 10 o. Ẹ wá torí àwọn yẹn, ẹ wá ní oore tó yẹ ká ẹ ṣe fún ìran yẹn, ẹ ní í ṣe mọ́. Bàbá, ẹ má sọ bẹ́ẹ̀ mọ́ o, ẹ má sọ bẹ́ẹ̀ mọ́. Olórí burúkú ni àwọn yẹn o, ọmọ ìrankíran ni wọ́n o. They want to be a commander. Ayọ̀ Brown Onítìrí ni mo fi ní pé Yorùbá àdàbí ó jà ó ju èpè kí àwọn obìnrin, ẹ̀yin ìyá wa tẹ́ ẹ gbàgbọ́, tẹ́ ẹ pé Sunday Ìgbòho Òòṣà ní ọmọ yín, tẹ́ ẹ pé bàbá Akíntóyè ní bàbá yín, bàbá 80 ọdún ní bàbá bá pé 89, ṣe ló yẹ kẹ́ máa pe àdàbí lé wọn lórí pé iṣẹ́ rere tọlọ́run gbélé àwọn bàbá yìí lọ́wọ́ láti fà wá kúrò nínú ìgbèkùn. Gbogbo bí tí mo wà, irú àpáta ni. Ewé ọ̀gẹ̀dẹ̀ lẹ́ ń wò lẹ́gbẹ̀ẹ́ mi. Bàbá yẹn gbin ọ̀gẹ̀dẹ̀ lọ sókè, àtẹ̀gẹ́ ni àti tòmátò. Oko tòmátò wà lọ́run yẹn tó lọ ránranranran ní ẹsẹ̀ àpáta. Ẹ̀rù Ọlọ́run bà mí ní orí àpáta. Ọlọ́run ti fi yẹ̀pẹ̀ bẹ̀ lórí ẹ̀ lókè lọ. Wọ́n gbin iṣu bẹ̀, iṣu gidi. Ara wo lọ́lọ́run fi gbogbo ènìyàn dá ní rere tí òfin ilẹ̀ Yorùbá dá, ṣùgbọ́n wọn àjá jèrè ẹ̀, wọn àjá jèrè ẹ̀. This is time for us to say no. Àwọn bàbá yẹn tún dìde. Ilé méjì ni mo mọ̀ mọ́ olóyè Ìgbòho. Ilé méjèèjì lọ́mọ Yorùbá sọ di headquarter. Ọmọkùnrin yóò bínú. Ó ní tó bá jẹ́ fún ìgbédìde ìran Yorùbá ni. Àwọn kan wá dé lọ́sàn gangan. Mo yìí ń béèrè tí mi ò tí ì rẹ́ni dá mi lóhùn. Dúpẹ́ Onítìrí lóhùn wà ní Ìkẹjà, Amẹ́ríkà. Gbogbo rally tẹ́ ṣe ní Washington ṣe ok. Ẹja pèlè Amẹ́ríkà, ẹja pèlè Amẹ́ríkà, ẹja pèlè Amẹ́ríkà. Gbogbo rally tẹ́ ṣe l'Amẹ́ríkà, ṣé Dúpẹ́ Onítìrí, kí ló dé tí ò fi jáde? Ṣé ó bá wọn ṣe rally rí ní gbogbo rally tẹ́ ń ṣe ní Ireland ní gbogbo ẹ̀ ní London ní? Ǹjẹ́ ẹ rí Ayọ̀ Brown bẹ̀ rí? Ẹ lè rí wọn. Ẹni bíi jáde lọ́sàn-án gangan, òru náà máa ń jáde. Àwọn tó bá ti dúró nídùú kan bá nǹkan jẹ́. Ṣẹ́rẹ́ ni tó bá ti ń wá olórí, tó ń jàjà olórí, "I want to become a leader, I want to become a leader, I want to become a leader, kémi náà máa pàṣẹ, báyìí ní kẹ́ ṣe ṣe, báyìí ní kẹ́ ṣe ṣe." Irú wọn, wọn dúró níbi tó dáa, wọn dúró níbi tó dáa, torí pé ohun gbogbo tó bá wà níbẹ̀, gbogbo ohun tó ní kálukú bá sọ pátá kò ní jẹ́ nǹkan tó dáa lójú wọn, wá dànù ni kí títí wọn ṣáà máa wá sí ìmúṣẹ ni. Irú ènìyàn bẹ́ẹ̀ ni Ayọ̀ Brown. Ọmọ Yorùbá, àkókò rẹ̀ tó yẹ ká béèrè pé ẹni bàbá Akíntóyè ò mọ̀ ọ́n ṣe, ẹni olóyè Chief Sunday Igboho wọn mọ̀nà, yes, ẹni ìjọba délé ń bọ̀. Ìgbà kan lẹ jáde síta pé àwọn ọmọ Yorùbá ti jáde fún occupy ẹ̀ tí Sunday ní ò jẹ́ kó jáde. Sunday ní Àjàkáyé ló ń kọ́ nìyẹn o. Àwọn ọmọ yẹn fẹ́ jáde fún occupy, Sunday Igboho ló ní ká má jáde, Sunday Igboho ló ní ká má jáde. Ìgbòho ti dákẹ́ o. Ó tún pé àwa tó wà lẹ́yìn ẹ̀ má sọ anything. Kọkùnrin ó réjò, kóbìnrin ó pa á, àní kéjò ó ṣàtìmọ́ lọ. Ẹ mà tí ìrẹ́jò ń pa látijọ́ yìí. Ẹ̀yin born bastard, ẹ̀yin ọ̀sẹ̀wẹ́n Àjàkáyé àbí Sunday Igboho ló tún ní pé ká délé yín ọmọ wọlé. Ìgbà kan náà sọ pé Adélé yẹ Èkìtì ló ti máa bẹ̀rẹ̀, ẹni tó máa jẹ́ olórí Adélé lẹ́kìtì obìnrin ni.
Inú bí mi, mo ní tó bá bí dáa kó máa bọ̀ lẹ́kìtì. Ẹ́ mi mẹ́ni tó send ẹ̀ sí olóyè Ìgbòho. Olóyè Ìgbòho ní bàbá Èkìtì. Àá ṣe bó orílẹ̀-èdè wa la fẹ́ gbà, kọkùnrin ó réjò, kóbìnrin ó pa á, àníkéjò mọ́ ti lọ. À ń retí adelé láti gbáyà rí. Àjàyí Patrick Àbáyọ̀mí, ìrandíran ò ní ṣe rere láyé, inú ìgbèkùn ló máa kú sí tọmọtọmọ. Tó bá ṣe mi ló ní pé kò níṣẹ́, wá wáṣẹ́ fún mi, wá wá iṣẹ́ fún mi. Àárí adelé o, ọmọ Yorùbá dẹ̀ ń retí adelé. Àárí adelé. Ẹ bá wa bẹ Dúpẹ́ Onítìrí, Ayọ̀ Brown, Àjàkáyé, Queen B, olórí kò lọ títí, Fúnkẹ́ Bello. Ta ló tún wà láàrin wọn? Ìjìnlẹ̀, Ìjìnlẹ̀, Wálé Àlí, eléyìí tó ń pè ní AY, olórí burúkú ọmọ Oǹdó, orí kan fìlà mẹ́wàá, àtọ̀lé kò mọ̀. Mo lá máa wádìí gbogbo yín, bóyá lamẹ́ríkà tó wà gan, bóyá ó sì ń tọ̀ lé kó tó sá kò ní Nàìjíríà. Ìtọ̀ níra ìtọ̀. Àní kẹ́ ẹ má ṣe búburú ni. Tẹ́ bá wùwà tí ò da, àwọn ènìyàn máa gbé páàsì yín síta. À ń retí ìjọba délé yín, àárí ìjọba délé yín dà. Ẹ̀yin wèrè, ẹ̀yin tí ẹ̀ ní làákàyè tó jẹ́ pé ń tẹ̀ ń jẹ lọ́wọ́ lẹ́mọ̀, ẹ̀ rántí ọ̀la. Láti nínú camp yín, àwọn program kan jáde lọ lọ́dọ̀ bàbá Akíntóyè, olóyè Ìgbòho, táwọn èèyàn dẹ̀ ń rí, táwọn èèyàn dẹ̀ ń rí. Tó bá tún jẹ́ fi fẹ́rẹ́ jógí fẹ́rẹ́ jógí, àwa home base àtúkóra wa, àtúnlọ sọ́dọ̀ bàbá wa, ìyẹn ó kó àbá àjíǹde ara kọjá òyìn áyùn lẹ́nu rẹ̀ wà bá mi. Àtúndọ̀dọ̀ olóyè Ìgbòho, ẹ kú iṣẹ́ ìlú o, Olúwa bá yín ṣe dọ́gba o, ojú òní ti yín o, ẹ kó wa délẹ̀ lérí. Ta ló máa àárí kéèyàn kankan wá bá yín? You don't have anything ju irọ́. Kẹ́ gbá wọn ará Amẹ́ríkà, kẹ́ gbá wọn ará London, kẹ́ gbá wọn ará Canada, àwọn ìyá arúgbó tó fẹ́ wálé tí wọ́n gbàgbọ́ wípé Amẹ́ríkà tí mo wà, Canada tí mo wà, London tí mo wà, mi ò fẹ́ kú sí London, mi ò fẹ́ kú sí Amẹ́ríkà, mi ò fẹ́ kú sí Canada, ilé làbọ̀ ìsinmi oko. Ẹ wá ń lu opportunity yẹ. Ìjọba délé bọ̀, Dúpẹ́ Onítìrí ti ṣèjọba délé tán, ìjọba délé bọ̀. Ẹ wá fi rọ́, ẹ wá fi ń kó àwọn màmá yẹn mọ́ra. Ewu orí àwọn màmá yẹn máa jà yín. Ló dẹ̀ ti yẹ kí gbogbo wa wá mọ òtítọ́ náà. Ó yẹ ká ti wá mọ òtítọ́, ká mọ àti wá mọ ẹni tó gbé irọ́ dání àtẹni tó jẹ́ wípé wọ́n dúró bó lórí irọ́, pé ètò ètò nílé ayé gbà, pé ẹ̀sọ̀ ẹ̀sọ̀ nìgbín gàgbọ́n. Kì í ṣe àwọn tí ò tó nǹkan tán pera wọn ní mẹ́wàá, kì í ṣe àwọn tí ò mọ̀nà tó sọ pé àwọn mọ̀nà. Yorùbá wípé ohun tí ènìyàn ò bá ní, ènìyàn ò lè fi tọrẹ. Ẹni tí ò lè dé ẹnu géètì United Nations tó sọ fún yín pé òun ti wọnú United Nations lọ, òun ti lọ bá wọn ṣe meeting bẹ́ẹ̀, òun ti gba pálí, òun ti gba ìwé. Ẹ gbọ́, látijọ́ ìwé tó gbà, ṣé kò ṣeé fi hàn ni? Ṣé kò yẹ kó ti fi wọ́n síta pé àá ìyà tó ń jẹ ọmọ Yorùbá yìí, a rò pé tọ̀dọ̀ Buhari ló le jù, eléyìí tí Tinubu tún gbé dé yìí ó gẹ ókè, ìwé yẹn rè, kó deliver ẹ̀ gbàmù, kó gbéwé yẹn kalẹ̀ pé ìwé United Nations rèé, kí Nàìjíríà kó gbá wọn kúrò ní Nàìjíríà, nílẹ̀ Yorùbá. Ìwé yẹn ò ṣe é mú síta. Ẹ má gbàgbé àwọn ọmọ yẹn o. Oṣù tó ń bọ̀ ní September 13 náà máa tún fojú balẹ̀ ẹjọ́ o. Àwọn ọmọ ọlọ́mọ, àwọn ọmọ ọlọ́mọ tí Dúpẹ́ Onítìrí náà lórí iṣẹ́ dé tòrútòrú. Ṣé ẹ gbàgbé? Tẹ́ ẹ bá gbàgbé, kí n rán yín létí. September 13 làwọn ọmọ ọlọ́mọ, àwọn ìjọba occupy tá máa fojú balẹ̀ ẹjọ́ látọwọ́ Dúpẹ́ Onítìrí. Látijọ́ yẹn, wọn rí kankan ṣe sáwọn ọmọ yẹn o. Wọ́n wà ń bẹ̀ o. Oṣù kẹló nìyẹn?
Oṣù kẹsàn-án la fẹ́ wọ̀ yìí o. Wọ́n ti kó wọn láti oṣù mẹ́ẹ̀kọ́ náà kó wọn, ó ti lọ sí bí oṣù 3 náà. Àtàwọn tó kó lẹ́kọ̀ọ́, àwọn tó mú lámúlùdùn, àtàwọn tó mú ní police headquarter lẹ́kọ̀ọ́. Ṣé ìwé United Nations náà ò tí ì tó láti gbà wọ́n ni? Ṣèbí wọ́n sọ fáwọn ọmọ yẹn pé satellite Amẹ́ríkà, satellite United Nations ó ń monitor wọn, ó ń tẹ̀lé wọn lọ. Gbogbo bí tẹ́ bá lọ náà ń tẹ̀lé yín. Ẹ fọkàn balẹ̀. Wọn bí Nàìjíríà police dá kó fọwọ́ kàn yín. Kì í ṣe pé wọ́n fọwọ́ kàn lù wọ́n nìkan o. Àlùkí ọkùnrin máa ṣe nǹkan oṣù ní ẹ̀jẹ̀ ń dà nídìí ọmọkùnrin nígbà tọ́wọ́ ìyá bà wọ́n. Oúnjẹ àwọn ọmọ wọn kó síta, obìnrin bìnrin wọn tú sí o. United Nations Police ò dẹ̀ lè wá gbà wọ́n. Irú àwa náà fi ICI náà fi halẹ̀ mọ́ ìjọba délé dà. Ìbéèrè tó yẹ ká béèrè lọ́wọ́ wọn nìyẹn. Mo tún lo àkókò láti béèrè lọ́wọ́ ẹ̀yin tẹ̀ sí ń tẹ̀lé wọn lẹ́yìn, tán fi rọ́, tán ti fi rọ́, tán ti fi rọ́ ba làákàyè yín jẹ́, tán ti fi rọ́ dilute memory yín, tẹ́yìn náà ò lè jókòó pé oṣù 11 ọdún láti ànámọ̀ declare nánà declare Yorùbá Nation. Adélé ìgbà September lọ́mọbìnrin má ti bẹ̀rẹ̀. September ló máa September mi mà la fẹ́ kó sí i tó ní Buhari dandandan, Buhari máa lọ sí United Nations, máa declare Yorùbá Nation. Ìgbà tí Buhari lọ sí United Nations tí ò declare Yorùbá Nation, òun fún ara ẹ̀ declare Yorùbá Nation ní November. Ẹ̀ẹ́dẹ̀ béèrè pé Adélé òun dá a pariwo fún yín títí títí tí pé àwọn onímọ̀ olóye wípé wọ́n ń gba ìlú bẹ́yẹ. We have so many ògo ògo Yorùbá tó ń ṣiṣẹ́ ní United Nations, tó ń ṣiṣẹ́ ní ìjọ ní àwọn àjọ àgbáyé, tó ń sọ fún wa wípé téèyàn kan bá sọ fún yín wípé, téèyàn kan bá sọ fún yín pé bẹ́ẹ̀ yẹn náà ṣe ń gba orílẹ̀-èdè, ó ń parọ́ fún yín ni o. Irọ́ ọ̀nà méjì ọ̀tọ̀ọ̀tọ̀ náà làálẹ̀ tí mi ò ní sọ, tí bàbá yẹn sọ fún wa ń gbà yẹn lọ. Nínú ọ̀nà méjèèjì tán láàlẹ̀, kò sí lè ti Dúpẹ́ Onítìrí tẹ̀lé bẹ̀. Irọ́ náà ni, irọ́ náà ni. Tó bá ti rí backup Ayọ̀ Brown, tí Rónkẹ́ kò lọ títí tẹ̀lé lẹ́yìn, tí Fúnkẹ́ Bello náà ń tu bí ejò lẹ́yìn ẹ̀, inú ẹ̀ á máa dùn. Amẹ́ríkà táwa wà yìí, Amẹ́ríkà táwa wà yìí, àṣé Ìkẹjà lọ́mọ wà, Ìkẹjà Amẹ́ríkà, tó dẹ̀ ń da omi àlàáfíà ìrìn àjò yẹ, ó dẹ̀ ń dàánù, ó dẹ̀ ń ru gudugudugudugudu. Ọ̀pọ̀lọpọ̀ àwa tí ìyà yẹn ń jẹ gangan, èèyàn kan bú mi lánàá ní ìyà tó ń jẹ yín ni, àtìlẹ́ tó sọ pé òun ò níṣẹ́ yìí. Òdodo ọ̀rọ̀ ló ṣé mo níṣẹ́ lóòótọ́ ni? Ṣé Nàìjíríà fún mi níṣẹ́ ni? Ìtura wo ló wà ní Nàìjíríà? Ṣùgbọ́n àwa mọ̀ pé tá a bá gba orílẹ̀-èdè wa, ìtura máa wọlé. Àwa ń fún èèyàn kan láàyè láti máa domi àlàáfíà yẹrú, láti sọ̀nà wa dàbí bí ò ṣe wù wá. Ẹ wá ní ká má sọ̀rọ̀ síta. Mo tún rọ ẹ̀yin ọmọ Yorùbá tẹ́ wà ń lé o, àwa tá a wà ń lé, ẹ má jẹ́ kí ọ̀rọ̀ wa ó dàbí pé à ń gbòòrò mọdìyẹ lọ́wọ́ ọkú. Ó ní wọ́n jẹ́ kó ń rọnà àtìtàn lọ́jẹ̀. Ó yẹ kójú gbogbo wa ti ṣí, kí iye wa ti ṣe kíni kó ti là pé irọ́ ni Dúpẹ́ Onítìrí ń pa. Tá máa sọ tẹ bá yìí ń dúró, tẹ bá yìí jẹ́ kan lára àwọn tó ń expect ìjọba délé, ẹ̀tàn ayé òun àtọ̀run ni ẹ̀tàn. Tẹ bá ń gbọ́ dìgbòlugi, olè, arm robber, Dúpẹ́ Onítìrí ló ń jẹ́ bẹ́ẹ̀. Irọ́ náà pa, irọ́. Ah, pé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 . Ẹ̀rí nígbègbà tí Adéníran lọ sọ́dọ̀ Tinubu, ẹ̀rí pé shut up ló fún gbogbo wọn, torí pé wọ́n bá Adéníran ṣe meeting papọ̀. Ẹ̀rí ẹ̀ ń bẹ lọ́wọ́ wa. Ibi tí Adéníran ti fún wọn ní information tó fẹ́ lórú àwa ẹ̀ fún. Adéníran fún ara ẹ̀ confront mi nílé Ìgbòho, torí pé Ìgbòho ń bọ̀ tó dákẹ́. Mo fẹ́ máa dẹnu mọ́rọ̀ yẹn, ó fi ọ̀rọ̀ Man U àti Chelsea lé. Àhà, mo tún fẹ́ dànù lé again. Ó ní, "Bàbá Èkìtì, jẹ́ kí Sunday ó wo bọ́ọ̀ṣì match tó ń wò yìí. Ó mọ̀ pé Sunday like, ó like Man U bí nǹkan míì." Nbẹ̀ yẹn mo ti ń fura pé ọ̀rọ̀ pàtàkì ni bàbá yìí gbé kalẹ̀, ọ̀rọ̀ pàtàkì ni. Kí ló dé tó fi jẹ́ pé ọ̀rọ̀ bọ́ọ̀lù ni bàbá yìí fi ń yí? Èrò ọkàn mi ní pé ká wo bọ́ọ̀lù tó ká tó máa sọ̀rọ̀.
Bàbá yóò ti jà wo bọ́ọ̀lù tó ń gbà tó ti dìde. President àtún máa ríra. Information tó fẹ́ kémi máa fún wọn. Tèmi ní láyé ìyìn lè bìtí ìran mi. Alára ò tù wá, àwa rí àwọn tó fẹ́ tù wá lára tán kó kinní yẹn jọ, tán sàsọ̀tún, tán sàlọ́sì pé kó lè jọra wọn. Àwọn olórí burúkú náà ni, àwọn àjàkáyé náà ni, àwọn Ayọ̀ Brian náà ni, àwọn àjàkáyé yìí, àwọn olórí kò lọ títí, àwọn Queen. Ẹ̀yin ọmọ Yorùbá, 1 million wọ́n ti pé, $1 million wọ́n ti pé. Òun lẹ́ẹ̀ fi gbúrò wọn ní gbòòrò ayé mọ́. Ẹ tún rí kí ìjìnlẹ̀ ó ṣe program bó ṣe ń ṣe tẹ́lẹ̀, tá a ṣe program 24 hours. 1 million wọ́n ti pé. Wọ́n mọ̀ ọ̀nà. Ẹ jẹ́ kí gbogbo wa parapọ̀. Lára irinṣẹ́ tí àwọn Fúlàní fẹ́ lò fún wa, òun lẹ ti rí tó ń rùn káàkiri yìí. Yorùbá fẹ́ dọ̀tá ara wọn torí ẹ̀sìn. Dúpẹ́ Onítìrí wà lára àwọn tó fà á. Lóòótọ́ ti lulẹ̀, Dúpẹ́ Onítìrí ti fẹ́ àtòun àtàjàkáyé àtìránkíran wọn, torí àṣírí irọ́ wọn ti tú, àṣírí irọ́ wọn ti tú. Kò sí ọ̀nà àbáyọ, kò sí irọ́ tó lè pamọ́. Ṣùgbọ́n ẹ̀yin tẹ̀ sì ń tẹ̀lé wọn lẹ́yìn ní ká ẹ wá padà. Àṣírí irọ́ wọn ti tú. Adéníran náà fi ṣe cover kó lè máa fún wọn ní information. Ṣùgbọ́n nígbà tọ́lọ́run ọba mi máa tú àṣírí Adéníran kọ́, Adéníran fún ara rẹ̀ gbéra rẹ̀ síta bí ọmọ ọjọ́ 8 ni. Bẹ́ẹ̀ ni gbogbo àṣẹ bí àṣírí wọn ò ní bò. Tẹ́nìyàn kan bá sọ wípé Adéníran ẹ Akíntóyè wọ́n ṣe kankan, wọ́n kàn jí, wọ́n kàn sùn ní Kútọ́nù ní, tí ó dẹ̀ mọ̀ pé gbogbo lẹ́tà tí bàbá yẹn kọ, bí wọ́n ṣe ń sign ní bàbá yẹn ń sign, lólóyè Ìgbòho ń sign, tó ń lọ sọ́dọ̀ Dúpẹ́ Onítìrí, tó lọ sọ wípé wọ́n ṣe anything torí pé kò lè rówó gbà lọ́wọ́ wọn. Ṣe rò pé irú ẹni bẹ́ẹ̀ máa ní àtúbọ̀tán tó dáa ni? No, ó ti dalẹ̀ gbogbo ilẹ̀ Yorùbá, torí ó jẹ lórí ilẹ̀ Yorùbá, ó mú lórí ilẹ̀ Yorùbá. Àánú àwa ni ó ṣe mí, àwa tán ní kànràn lẹ́rù, tá a sọ pé àti délé tán, tá fẹ́ gbẹrù lórí wa, ẹrù tó ti mú kí ọrùn wa sá wọnú, ọrùn ti wọ̀ sẹ́gbẹ̀ẹ́, ọrùn ti wọnú lórí ẹ, heavy load. Àwa rẹ́ni tó fẹ́ gba ẹrù yẹn lọ́wọ́ wa pé gbé wá, jẹ́ kí bẹ́ẹ̀ gbé. Àwa ní rárá, àti délé tán. Làwa ọmọ Yorùbá tá a wà nílé, ẹ má jẹ́ kí titi wa orí bẹ́ẹ̀. Ẹ já padà. Say no to Dúpẹ́ Onítìrí, say no to the onírọ́ family. Wọn mọ̀nà, kò sí nǹkan kan tán pè ní ìjọba adélé. Gbogbo eléyìí tí Àjàkáyé ń sọ yẹ, orí Àjàkáyé ti yí. Àjàkáyé ò ní memory. Tí Àjàkáyé bá ní memory, kò ní sọ wípé ó máa sọ̀kò pa bàbá oníbàbá. Àjàkáyé ti out of sense bí security kan ni. Wọ́n bá gba security yẹn ságbègbò kan, làwọn yẹn bá mú oríṣiríṣi ògógóró kan kó gbogbo ìlú ra ni, ló ń mú lọ́ra yìí, ló ń mú lọ́ra yìí. Ah, bàbá kìíní ti pọ̀jù. Ah, ó ní kò yé yín ni. Ẹni bá fẹ́ ṣe security tó dẹ̀ fẹ́ wà inventive, tíṣẹ́ máa wà òkè, ó gbẹ́dọ̀ wà out of sense. Ah, ó gbẹ́dọ̀, ó fẹ́ ṣiṣẹ́ security, ó gbẹ́dọ̀ wà out of sense. Làwọn yẹn bá filẹ̀ bí orí ọ̀fẹ́ Ọlọ́run, bí Ọlọ́run ti bẹ àti bí ẹ̀mí ẹ̀ ti ń bẹ láàyè. Ìgbà tí ilẹ̀ máa mọ́, ibi táwọn olè dé sí lábá wọ́n dé, ẹ̀mí ẹ̀ ti fẹ́ bọ́. Àwa tuntun, àwa ní bàbá ṣe bẹ́ẹ̀ ni ó yẹ kéèyàn wà out of sense tó bá fẹ́ ṣiṣẹ́ security ni. Ó ní òun ò mọ̀gbà tó ń sọ bẹ́ẹ̀ ni. Àjàkáyé ti wà out of sense, Ayọ̀ Brown ti wà out of sense. Tẹ́ bá rí Queen B, ẹ̀ mọ̀ kó ti wà out of sense. Tẹ́ bá rí olórí kò lọ títí, odidi oṣù 2.5 ló lò ní ilẹ̀ Yorùbá, ní Ìbàdàn bẹ́ẹ̀, ikọ́ lásán kò wú. Tẹ́ bá wá dé lu òyìnbó tán, wọ́n á máa pariwo. Wọ́n ti wà out of sense, wọ́n wà out of sense o. Ẹ wo, tẹ́ bá ti rí tí àìwálé àlè bá ń ṣe program, ẹ ti mọ̀ wípé ọ̀rọ̀ ọmọlúàbí kò sọ̀rọ̀ bí ojúlówó àwọn ọmọ Àwórì tí mo mọ̀. Mo gbé pẹ̀lú àwọn ọmọ Àwórì dáadáa.
Kò gbé, kò sọ̀rọ̀ bí ojúlówó àwọn ọmọ Àwórì. Ó ti wà out of sense. Ìjìnlẹ̀ ní kẹ́ má tẹ̀ go no go area lọ́rọ̀ ìjìnlẹ̀. Bóyá wọ́n ti ra, bóyá wọ́n ra iye ìjìnlẹ̀ ní o, bóyá ibi tó lọ yẹ, bóyá ó gba abẹ́rẹ́ kan bẹ́ẹ̀ ní tábẹ́rẹ́ yóò bá lára mu ní. Ìjìnlẹ̀ ti wà out of sense 100%. Náà fi ṣe ohun tí ò tọ́ tán mọ ọ̀nà ńlẹ̀ tán dẹ̀ ń kó ọmọ tán fẹ́ máa kó ọmọ Yorùbá wọgbó. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé Ọlọ́run ò jẹ́ ká ọmọ Yorùbá wọgbó. Ṣùgbọ́n mo rọ gbogbo àwa tá a wà nílé, ẹ já padà lẹ́yìn wọn o. Wọn mọ kankan, wọn lóore kankan tó ṣe fẹ́ ṣe wá. Iná yẹn làwọn ta Amẹ́ríkà tó fẹ́ dá yìí pé kí rálì wọ́ bẹ̀rẹ̀. Mo mọ̀ pé tó bá ti dá, tó bá máa wọ November, iná yẹn tó máa wú jáde ní London. Tó bá ti dé London, mo mọ̀ pé máa délẹ̀ Yorùbá. Ọ̀nà kan ṣoṣo tá a ní nìyẹn. Olórí kan tá a ní ní bàbá Akíntóyè. Commander kan tọ́lọ́run gbé kalẹ̀ ní ìran tá a wà yìí lólóyè ṣe Sunday Ìgbòho Okutif International láti lé ẹbí Alápàjí. Kẹjá ṣera wa lóṣooṣù ọwọ́. Àwa tá a wà lé, ẹja padà lẹ́yìn irọ́. Bí irọ́ bá lọ lógún ọdún, àwọn bàbá wa jó di mímọ̀ fún wa pé ọjọ́ kan ṣoṣo báyìí òtítọ́ máa bá. Torí pé a ṣì wà nínú Nàìjíríà ló fẹ́ fa ìjà ẹ̀sìn láàrin wa o. Tá a bá ti wà láyé wa, gbogbo kátàkátà tó ń ṣẹlẹ̀ yìí kò ní í ṣẹlẹ̀ o. Irọ́ ni Dúpẹ́ Onítìrí fẹ́ fi gbá wa kó lójú ọ̀nà. Ó dẹ̀ mọ̀ ohun tó ń ṣe. Ọ̀pọ̀lọpọ̀ nínú wa ní ò mọ̀. Àṣírí dẹ̀ ti ń tú pé wọ́n ń lò ó ní, wọ́n ń lò sí ìṣubú Yorùbá. Ṣó yẹ kémi àtẹ̀yìn náà tó wá lọ́wọ́ sínú ìṣubú Yorùbá nígbà tá a mọ̀ pé Yorùbá ti ṣubú already? Ọ̀nà àti gbé dìde ló yẹ ká máa wá. Àwọn tó fẹ́ gbẹ orísun wa, kórísun wa ó má sùn jáde mọ́, ṣó yẹ ká wà náà tún lọ́wọ́ sí? Tí Dúpẹ́ Onítìrí bá ń kọrin kówókówó, ṣé ló yẹ kémi àtẹ̀yìn máa kọrin nínú pé afẹ́kọ̀ afẹ́kọ̀? Tí ó bá jọmọ Yorùbá tó wà nílé, tí ìwọ náà jẹ́ kan nínú àwọn tó ń retí ìjọba adelé, ó dàbí ìgbà tẹ́nìyàn bá tanra ẹ̀ jẹ ni. Tí wọ́n bá ní pàpà ń pa ara ẹ̀, ó lóun pajá. Mo fi ìyọ́nú Ọlọ́run bẹ̀yìn, kò sí kankan tán pè ní ìjọba adelé. Ẹ padà lẹ́yìn Dúpẹ́ Onítìrí. Owó ni Dúpẹ́ Onítìrí wá gbà tí ẹ̀rí ń bẹ, ẹ̀rí ń bẹ, ẹ̀rí ń gbogbo gbàtà jáde síta. Ẹ bá wa dáwó ní, bó tẹ̀ jẹ́ $10, bó jẹ́ $100, bó jẹ́ this dollar, bó jẹ́ that dollar, owó náà wá gbà ní ilẹ̀ Yorùbá, torí pé àwọn gan ò mọ̀nà. Ìgbà kan ló sọ pé òun ti gbàgbé. Létà ló wá ń sọ fún wa pé gbogbo wa bá múra sí. Mo ní irú àwa ìwọ́n pe àwa pé bàbá Èkìtì, ẹ jájọ ṣe kínní yìí. Tó bá ti pẹ́ ta ti ń pariwo kínní yìí, lóòótọ́ àwọn mọ̀ pé irọ́ làwọn gbé dání, ṣùgbọ́n irọ́ yẹn ta bá ń pariwo ẹ̀, Ọlọ́run lè sọ di òtítọ́. Tó bá jẹ́ yín kọ́, èwo lẹ́ máa tẹ̀lé lẹ́ni tẹ́ mọ̀ pé lóòótọ́ ó mọ ohun tó ń ṣe àtẹni tí ò mọ ohun tó ń ṣe tá a gbé kalẹ̀ láti ba nǹkan tó dáa jẹ́? Dúpẹ́ Onítìrí olóore kan tó fẹ́ ṣe wá ní ìlànà Yorùbá o. Ẹni bá fẹ́ ní ọjọ́ ọ̀la tó dára, ẹ padà kó lẹ́yìn Dúpẹ́ Onítìrí. Àjàkáyé yìí ṣe ẹni tẹ́ lè tẹ̀lé lẹ́yìn. Ìwà ń tán pè ní ọmọlúàbí, bó ti wù kó kéré tó, Àjàkáyé òní tó bá lè mú ọmọ 60 ọdún ó lé díẹ̀ tó lóun máa sọ òkò pa bàbá tó ti ní ewu lórí. Nígbà tí olóyè Ìgbòho tí ìyá wọn kú, Àjàkáyé tó jáde síta, ó tún fi kú yọ ìyá, ìyá tó ti jèrè ọmọ, tó ti jẹun ọmọ, tí ìwọ ò dẹ̀ mọ̀, ó tẹ̀ lè jẹun ọmọ náà. Èpè kọ́, mi ò ṣe pé o. Ìwà tó ní kálukú bá wù ni o. Ìwà ìṣe ohun tá a bá ṣe lẹ̀. Orin bíbẹ́, orin oní ìwé orin onígbàgbọ́ kan sọ wípé ohun tó o bá gbìn nìwọ yóò ká, lórí ilẹ̀ ni, lórí òkè ni, tàbí pẹ̀tẹ́lẹ̀. Ìbá ibi tó bá wù ẹ́ tó o bá gbé sí, ohun tó o bá ti gbìn òun ló máa ká. Àjàkáyé ti gbìn, ó ti gbìn èpè, ó dẹ̀ máa ka. Tẹ́nìyàn bá lè sọ wípé bàbá arúgbó Onírun lórí ló ń fẹ́ sọ̀kò pa. Torí kí ni? Ẹ̀ṣẹ̀ wo ni bàbá ṣẹ̀? Ọmọlúkà, you are welcome, you are welcome. Ẹ̀ṣẹ̀ wo ni bàbá Akíntóyè ìbá ṣe Àjàkáyé tó sọ wípé òkúta ló fẹ́ sọ pa bàbá? Ẹ̀ṣẹ̀ wo ni Sunday Ìgbòho Òòṣà ló ṣẹkùn bí tó jáde títa pé òun fún ní ₦1 million? Òjò pa bàtà kó pa jẹwọ́n etí ẹ̀. Ẹ̀ṣẹ̀ wo? Ngbà tá a bẹ̀rẹ̀ kí ní Ìgbòho tọrọ owó lọ́wọ́ ẹnikẹ́ni, owó ara ẹ̀ ní ná ntaari ni tó ṣojú wa ni. Kẹ́ lè mọ̀ pọ́nmọ ìrankíran ni wọ́n. Wọn ò mọ̀nà, wọ́n kàn fẹ́ da ọ̀nà rú ni. Wọ́n ti rí i pé ojú ọ̀nà ní Yorùbá wà lẹ́yìn bàbá Akíntóyè àtolóyè Ìgbòho. Wọ́n wá fẹ́ tì wá wọgbó. Ọ̀sẹ̀ tó ń bọ̀ tá a fẹ́ mú yìí la máa wọ September. La máa wọ September. Wọ́n ti ń pariwo ìjọba délé, ìjọba délé. Àjàkáyé ti fóní sẹ́nu bí mo ṣe kọ́lẹ̀ ẹ̀kan pé wàá lọ wàá bọ̀, mo dúpẹ́ ọlá, dúpẹ́ ọlá lọ, kò ní padà bọ̀, inú omi ló máa kó sí. Ó ti lé lóṣù 3 tó ti kọrin yẹn. Èyí ìjọba délé àríkẹ́ lè mọ̀ pé wọn ò mọ̀nà. Wọ́n á kú tògótògó ní torí pé wọ́n fẹ́ gbọ́n ògo dànù lọ́wọ́ Yorùbá. Ẹ ká padà kúrò lẹ́yìn wọn. Tó bá jẹ́ pé a ti ṣe orin tó yẹ ká máa kọ tá à ń kọ, ìlù tó yẹ ká máa lù tá à ń lù, ijó tó yẹ ká máa jó tá máa jó sí, wọn ò tún ní máa jáde. Àwọn olóṣèlú ò tún ní máa jáde nísìnyí ká máa há abọ́ ráìsì mẹ́rin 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 lé wa lọ́wọ́. Mí à bá wọn jóúnjẹ ìyà. Ẹ̀yin ńkọ́? Ó jẹ ìṣẹ́ Èdùmàrè gbà lẹ́nu mi. Ẹ̀yin ńkọ́? Ẹ já padà ibi tó sọ pé kò sọ́nà yẹ, ibẹ̀ gángan lọ́nà. Àwọn tó pera wọn lọ́nà wọn ò mọ̀nà. Àjàkáyé ò mọ̀nà, torí pé tó bá jẹ́ pé ẹni tó mọ̀nà tó ní ẹ̀rí lọ́wọ́ bó ṣe ń sọ pé òun ní ẹ̀rí pẹ̀lú ohun gbogbo táwọn ènìyàn ń là kọjá yìí, á ti gbé ìwé United Nations síta pé èyí tẹ́ ṣe ó tó gẹ́, kò rí gbé síta. Kẹ́ lè mọ̀ pé kò sí ọ̀nà lọ́wọ́ wọn. Èmi àtẹ̀yìn la máa tú èrò ara wa pa. Olórin ni àwọn orin kérúbù, àwọn kérúbù ló kọrin ẹ̀ pé wá o, ọmọ ìgbàlà wá o, wá wọlé ayọ̀, kílé ayọ̀ tó kún. Ẹjá padà kó lẹ́yìn Dúpẹ́ Onítìrí àtàjàkáyé àti Ayọ̀ Brown, olórí kò lọ títí Fúnkẹ́ Bello. Àṣekúpani ni wọ́n. Wọn ò mọ̀nà, ẹni ò mọ̀nà tí ń dá pàdé pàdé ní ọ̀rọ̀ wọn. Ohun ojú wa lójú rí. Ẹni ò mọ̀nà tó ń dá pàdé pàdé, ohun ojú wa lójú rí. Mo fi ìyọ́nú Ọlọ́run bẹ̀ yín, ẹ̀yin ọmọ Yorùbá. Ariwo tó yẹ ká máa pa lé wọn lórí nísìnyí, Àjàkáyé, ìjọba Adélédà ṣe bẹ́ẹ̀ sọ wípé bàbá Akíntóyè wọ́n slow, láàrin oṣù 2 ìjọba Adélé máa wọlé. Ó mọ̀ tí ń lé lóṣù 6. Àjàkáyé ọ̀ràn, ìjọba Adélédà. Ayọ̀ Brown, ìjọba Adélédà. Ẹ ṣe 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 morúkọ wa lélẹ́ lọlé aláwo, Lady K, Bàbá Èkìtì, Kóìkí Media, Ọmọlúkà, àdàbà wa, àràbà wa ò dẹ̀ wò mọ́ ojú tìrókò yín. Ìjọba Adélédà ṣe bẹ́ẹ̀ ní ìjọba Adélé máa wọlé pé Dúpẹ́ Onítìrí gan ló máa ṣáájú wọn, àti wèrè tó ń pera rẹ̀ dírẹ́fà onítìpà l'Amẹ́ríkà. Ìjọba Adélé dà? Ó ṣe ní láàánú. Mímọ̀ àjẹ tẹ bá wádìí ẹ̀ dáadáa, ìjìnlẹ̀ wá láti ìdílé rẹ̀. Tí ìjìnlẹ̀ bá wá láti ìdílé rẹ̀, àwọn ẹbí ẹ̀ ò ní máa wò kó máa jìyà bẹ́ẹ̀. Ó ti yẹ kí jáde sọ̀rọ̀ ìjìnlẹ̀. Wọ́n dẹ̀ ponú ìjìnlẹ̀ mọ́ yín lọ́wọ́, ẹ̀dẹ̀ ń wòran. Ìjìnlẹ̀ wá dẹni tó sọ kátikàti pé bàbá Akíntóyè, olóyè Sunday Ìgbòho gba 70 million. Kán mẹ́rin síta, ẹ̀rí ò ṣeé mú síta. Ẹ mẹ́rin síta níbi tí olóyè Ìgbòho ti gba 70 million. Ẹ má wọrí, ìjọba délé ń bọ̀.
Ẹbí Ìjìnlẹ̀ léèrè pé ìjọba Adélé ń dà. Ó ṣe ní láàánú, ó ṣe ní láàánú. Ìwà ó ṣe kókó nínú ayé ènìyàn. Ìwà ó ṣe kókó nínú ayé ènìyàn. Ọkùnrin sọ̀wánu, ó lóun ò lórí aya. Obìnrin sọ̀wánu, ó lóun ò lórí ọkọ. Ẹlẹ́dá mi, mọ́mọ́ jẹ́ ń fìwà mi o ṣíra mi. Orí o, orí inú mi má má bà tó dé mi jẹ́. Orí inú mi má má ta kò omi o. Ẹlẹ́dá mi, má má jẹ́ ń fi ìwà mi o ṣíra mi. Àwọn fámìlì Ìjìnlẹ̀ dẹ̀ ń wò ó, orí inú Ìjìnlẹ̀ dẹ̀ ń ba tòde jẹ́. Ó dẹ̀ ń fi ìwà ẹ̀, ó dẹ̀ fi ń ṣera ẹ̀. Mo lè sọ fún yín pé Ìjìnlẹ̀ bẹ̀rẹ̀ dáadáa látọ̀dọ̀ àwọn CTCAY. Àjọ ń kóra wá kiri ni torí ìjẹkújẹ. A fẹ́ lọ sí Amẹ́ríkà torí ìjẹkújẹ. Èmi náà fẹ́ máa ná dọ́là Amẹ́ríkà. Tọ́lọ́run ò bá sílẹ̀kùn Amẹ́ríkà, kò lè lọ. Tọ́lọ́run ò bá sílẹ̀kùn dọ́là, ò lè rí náà. Ó tiẹ̀ wá rò pé Tọ́kì tó wà yìí, ó ì rí àwọn tíwọ́ náà tún sàn tó tún lè máa fọ́ láti tiẹ̀ tọrọ. Ojú kòkòrò ni Ìjìnlẹ̀ dàdàkudà. Ó wá dẹni tí ń pariwo ìjọba adélé, ìjọba adélé lórí irọ́. Ẹ̀yin ọmọ Yorùbá, ẹja máa béèrè lọ́wọ́ wọn o. Ìjọba adélé dà? Ẹ gbé ìjọba adélé síta. September la tún fẹ́ wọ̀ yìí. Ìjọba adélé dà? September là ń wò lọ́ọ̀kan yìí. Níjọ́ wo ni ìjọba adélé yóò jáde síta? Àwọn òpònú, ẹja padà lẹ́yìn wọn. Ọlọ́gbọ́n lẹ́yìn, onímọ̀ lẹ́yìn, olówùyẹ lẹ́yìn, ẹ padà lẹ́yìn àwọn òpònú ayírádà yìí tí wọn ò mọ bí tán ń lọ. Yorùbá ní pété nìyẹn ò bá mọ̀nà, ẹ máa béèrè ọ̀nà ni. Àwọn ò mọ bí tán ń lọ, wọn ò dẹ̀ tún béèrè ọ̀nà. Wọ́n rẹ́ni tó mọ̀nà tó yẹ kán sá sẹ́yìn ẹ̀, ṣùgbọ́n wọ́n kọ̀, wọ́n sá sẹ́yìn ẹni yẹn. Wọ́n wá sọ pé àwọn mọ̀nà. Níbo ni irú àwọn bẹ́ẹ̀ máa parí ìrìn àjò wọn sí? Inú igbó aginjù tí kìnìún máa fàya pẹ́rẹpẹ̀rẹ. Ẹ̀yin ọmọ Yorùbá, ẹ já béèrè lọ́wọ́ wọn. Ìjọba délé ni o, à ń retí ẹ̀ látijọ́ yìí. À ń retí, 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 etí gan ti fẹ́ re bọ́lẹ̀. A wọ̀nà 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 títí, ọ̀nà gan ti fẹ́ kákò mọ́ wa lọ́wọ́. Lórí kíni? Lórí ìjọba délé tí Àjàkáyé, Ayọ̀ Brown, olórí kò lọ títí, Queen B, Fúnkẹ́ Bello pẹ̀lú Onítìrí ń pariwo àti Black Gold tán pariwo fún wa látijọ́ yìí, tán pariwo látijọ́ yìí pé ìjọba délé bọ̀, tá a dẹ̀ rí ìjọba délé. Kẹ́ ẹ lè mọ̀ pé ẹni bí ni wọ́n, kẹ́ ẹ lè mọ̀ pé wọ́n ń ṣe ní tá à ń tẹ̀lé lẹ́yìn, kẹ́ ẹ lè mọ̀ pé wọn ò mọ nǹkan kan. Wọ́n kàn wá lo Yorùbá láti gbá Yorùbá lórí ni. Wọ́n dẹ̀ ti gbowó iṣẹ́ wọn, wọ́n rán wọn wá sáàrin wa ni. Wọ́n ti gbowó iṣẹ́ wọn. Ṣé ó yẹ ká tó máa lù wá mọ́ gbàṣà? Ṣé kò yẹ kí Yorùbá ó ti jí? Ṣé kò yẹ kí Yorùbá ó ti mọ irú àìsàn tó ń ṣe wá? Ṣé kò yẹ nírú àkókò tá a wà ká ti wá mọ ọmọ ọkọ yàtọ̀ sí ọmọ àlè? Ṣé kò yẹ? Ó ti yẹ ká mọ ọmọ ọkọ yàtọ̀ sọ́mọ àlè. Ó ti yẹ ká mọ ẹni tó mọ ọ̀nà. Ó ti yẹ ká mọ ẹni tó ní good leadership. Wọ́n ṣépè fún bàbá Akíntóyè. Olódùmarè, ìṣẹ̀dá bàbá yẹn dẹ̀ ń tá padà ní tàmídànù ní ìṣẹ̀dá bàbá Akíntóyè. Wọ́n mọ̀ ṣépè fún ọmọ Adéyẹmọ o. Ìṣẹ̀dá ọmọ Adéyẹmọ ń tá padà ní tàmídànù ní tàmídànù ní tàmídànù. Ẹ wá wo àwọn gangan gangan, ṣé wọ́n nítumọ̀ mọ́? Wọ́n lè nítumọ̀ torí pé wọ́n ti fọwọ́ wọn ṣe tí ò dáa. Wọ́n ti ṣàbúrú sí orísun wọn, wọ́n ti gbàgbé orísun wọn. Ó di dandan kán gbẹ. Àjàkáyé ti gbàgbé orísun ẹ̀, ó di dandan kí Àjàkáyé gbẹ. Àwọn tó ń lé tí wọ́n rí wọ́n pé ó kù díẹ̀ kí ìran Yorùbá ó débi tí à ń lọ, tán gbé ọ̀tẹ̀ síta, wọ́n ti gbàgbé orísun wọn o. Ó di dandan kán gbẹ. Ṣùgbọ́n ẹ̀bẹ̀ mi tó lọ sọ́dọ̀ ẹ̀yin ọmọ Yorùbá ní Èkó lé, Ní Ògùn tó fi dé Ọ̀yọ́, látọ̀yọ́ dé Ọ̀ṣun, Ọ̀ṣun dé Èkìtì, tó fi dé Oǹdó, tó fi dé Kogi, tó fi dé Kwara. Àkókò tó yẹ ká gbára wa rèé. Dúpẹ́ Onítìrí òní kankan. Ṣé ẹ tún gbọ́ ìyá Kogi mọ́? Ìyá Kogi ti wọlẹ̀ bí àrìrà. Ìwà ìkà ni, ìwà ìkà kò ní ká má dàgbà ká darúgbó, ṣùgbọ́n ọjọ́ ìkúnlẹ̀ lẹ́bọ. Ìyá yẹn ti wọlẹ̀ torí pé kò dúró lórí òtítọ́. Ẹ tún dárúkọ wọn, àwọn tó tún wà nílé, ẹ dárúkọ. Ṣé kú foríjì ni tí kú máa pagbẹ̀ yẹn tún gbórúkọ ẹ̀ mọ́ ni babaláwo wọn tán mórúkọ wá káàkiri. Ilẹ̀ Yorùbá máa, mo máa ń sọ fún yín pé ilẹ̀ Yorùbá máa jà, ilẹ̀ Yorùbá máa jà fún àwọn tó bá dúró tì lótìtọ́ àti lódodo. Àá lórí ilẹ̀ tá a jọ ń tẹ̀. Bàbá mi a máa sọ fún mi pé ẹ̀yin ọmọ yẹn, má máa ṣe búburú. Ẹni bá máa ti ń rìn lórí ilẹ̀ yìí ṣe búburú, torí ilẹ̀ tí ilẹ̀ Yorùbá tí bẹ́ẹ̀ ń tẹ̀ yìí, ó mọ̀ létí, ó mọ̀ gbọ́ràn. Eré la pé ilẹ̀ Yorùbá létí, ó ń gbọ́ràn, ó mọ àwọn tó jata, tó depo lórí òun, tó wẹ̀ sórí òun, tó sùn lórí òun, tó tún dalẹ̀ Yorùbá pé kékeré náà ilẹ̀ Yorùbá mọ́ ní sinmi. Ẹ wá ní irú àwọn bẹ́ẹ̀ máa fà àlàáfíà ṣe. Ńbà ńbà, ilẹ̀ Yorùbá máa jà wọ́n lógun. Àwa ni ká wá padà lẹ́yìn wọn. Ojú wa ti wá jalè ní iye inú wa ti yẹ kó ṣí. Ó ti yẹ káwa náà mọ̀ pé àjàkáyé ò ní nǹkan kan lọ́wọ́, wọn ní oore kan tó fẹ́ ṣe fún wa. Ó ti yẹ káwa mọ̀ pé Onítìrí irọ́ ló ń pa àtolórí ìyálóde dìdìrìn ọ̀fà Amẹ́ríkà, ìyálóde dìdìrìn. Ẹ̀rí pé tó bá ń sọ̀rọ̀, bóyá kò rọ́ múmu nígbà tó wà ní kékeré. Ìyálóde dìdìrìn ní irọ́ ni gbogbo wọn ń pa. They did not have anything to offer us. Bàbá yẹn tọ́lọ́run gbé dìde at that age, òun ló yẹ ká ṣùgbà ká tètè lọ. Yorùbá, ẹja rántí ọ̀la. Bàbá Akíntóyè ló yẹ ká tò sẹ́yìn ẹ̀, ká tètè lọ, káwa náà lè rí gbé ayé ìrọ̀rùn gbé. Lóòótọ́, o ti ń tòwé lọ́wọ́ pé o fẹ́ lọ sí Amẹ́ríkà, o fẹ́ lọ sí Canada, o fẹ́ lọ sí London. Ṣé gbogbo àwọn tó bá ń tòwé ló ń lórí ọ̀fẹ́ àti lọ ni? Kì í ṣe gbogbo wa la máa travel out. Ṣùgbọ́n tó rísùn wa bá dáa, àwọn tó wà lájò gan máa wá bá wa ńlé, wọn á tún máa kan sára sí wa ni. Àwọn tó wà lájò tán bá wálé, wọ́n tún máa tẹríba fún wa ni pé kábíyèsí. Ẹ padà lẹ́yìn Onítìrí. Ọmọ Yorùbá, kò sí ìjọba délé kankan níbi kankan. Wọ́n ń parọ́ fún yín ni. Nǹkan pè ní ìjọba délé, kò sí ní tó ń jẹ́ bẹ́ẹ̀. Ẹ yé já tanra wa jẹ, ẹ já fèyí kọ́gbọ́n o. Gbogbo ẹ̀yin ọmọ Yorùbá tá a wà nílé, let us say no to Dúpẹ́ Onítìrí. Ẹ já padà sójú ọ̀nà bí a ti bẹ̀rẹ̀. Tá a bá jẹ́ pé ojú ọ̀nà tá a ti fi bẹ̀rẹ̀ la wà lénìí, ogun ìjà ẹ̀sìn tó fẹ́ bẹ́lẹ̀ ní ilẹ̀ Yorùbá, irú ààyè ò ní gbà á, torí pé a ti rìn jìnnà. Dúpẹ́ Onítìrí mọ ohun tó ń ṣe o. Ẹ já gbọ́n ju Dúpẹ́ Onítìrí lọ. Àṣírí yín ò ní tú, ẹbọ ọ̀tá ò ní gbà lórí yín. Ń bọ̀ bá Èkìtì, mo tún sọ eléyìí, mo tún dúró ná. Ẹ ti já pàdé lọ́la láìpẹ́ Elédùmarè. Yorùbá nation, no going back ni. Iwájú lọ̀pá ìbètì ń ré sí, iwájú iwájú la ó máa lọ. Yorùbá máa bọ̀ nínú ìgbèkùn Nàìjíríà. Yorùbá máa bọ̀, torí pé orí àpèsè làwa gbé wálé ayé, kì í ṣe orí ẹrú. Àwa ló yẹ ká máa sìn, kì í ṣe pé Yorùbá kọ́ ló yẹ kó máa sìn yàn. Àwa lọmọ gbà ara yìí lọ dá, kì í ṣe Yorùbá ló yẹ kó máa wá àrà kiri láti dá. Ọlọ́run á dá wa padà sínú sáyé wa, orísun wa ò ní gbẹ. God bless you, thank you very much. Ẹ ṣé o, ẹ̀yin ìyá mi àtẹ̀yin bàbá mi. Ká tún pàdé láyọ̀. Ìní gbọ́bi sí yín, ẹ̀yin náà ní gbọ́bi sí mi o.